نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وآله وسلم.
صلى الله عليه وسلم.
اللهم صل وسلم عليه وعلى آله وأصحابه الأخيار. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run,
الحمد لله.
a tọrọ ìkẹ́ Ọlọ́run àti gẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. A bẹ̀ Ọlọ́run ọba nínú títóbi rẹ̀, àwọn olùkọ́ wa, àwọn àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àpadà sí aburú Ọlọ́run kó má fi kàn wọ́n.
آمين.
Ó bẹ̀rẹ̀ láti ibi tí ó ti gbé bẹ̀rẹ̀ títí tó fi débi tó délé ní. A bẹ̀ Ọlọ́run ọba nínú títóbi rẹ̀, ìfòòró ayé, ìfòòró alkiyama, ọlọ́mọkùnrin tí wọ́n.
آمين.
Àwọn tó ń bẹ láyé nú wọn, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Àwọn tó ti bọ́ sálkiyama nínú àwọn àfáà wa, Ọlọ́run kó bá foríjì wọn, Ọlọ́run kó bá wa kẹ́ wọn.
آمين.
Èyí tá ń ṣe yìí náà, Ọlọ́run bá fi sínú sọ́dákọ́tù jàríyà fún wọn, birahmati ya arhamar rahimin.
آمين. آمين. آمين.
Àwọn òbí tí wọ́n bí wa, abẹ́ Ọlọ́run bá ní títóbi rẹ̀, Ọlọ́run kó má ṣe wọ́n ní fìtínà fún wa, kó má ṣe àwa náà ní fìtínà fún wọn. Àwa tá a nírú wọn bẹ́ẹ̀ lálkìyàmà, Ọlọ́run kó bá foríjì wọn. Àwọn tí ń bẹ láyé, Ọlọ́run má fòòró wọn.
آمين. آمين.
Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà, abẹ́ Ọlọ́run nínú títóbi rẹ̀, Ọlọ́run jẹ́ ká láṣepọ̀ dáadáa lérílẹ̀, birahmati ya arhamar rahimin.
آمين. آمين.
Níbi tí a bá tafsir wa dé lánàá, ibẹ̀ náà ni a ti bẹ̀rẹ̀ tafsir wa lénìí. Lánàá a ṣe lálàyé fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run ète Shaitan lórí Annabi Ibrahim alayhi salatu wassalam àti àwọn àrọmọdọ́mọ rẹ̀.
عليه الصلاة والسلام.
Lẹ́ni pẹ̀lú ògo Ọlọ́run, a tún máa tẹ̀síwájú nípa àlàyé ọ̀rọ̀ Ọlọ́run lórí agbọ́nrin ìlérí èṣù lórí àwọn ọmọ ànábì Adam àti àdéhùn tọlọ́run lérí wípé ẹni tó bá jẹ́ ní tòun, òun ò ní jẹ́ kéṣù ní kápá lórí wọn. Abẹ́lẹ́wọ̀n bá ní títóbi rẹ̀, Ọlọ́run má jẹ́ kéṣù nípìn nínú iṣẹ́ wa.
آمين.
A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Ya bani Adama qad anzalna alaykum ولباس التقوى ذلك خير، ذلك من آيات الله لعلهم يذكرون.
يا بني آدم قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك خير، ذلك من آيات الله لعلهم يذكرون.
يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما ليريهما سوآتهما، إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم، Inna ja'alna ash-shayatina awliya'a lilladhina la yu'minun.
يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما ليريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون.
Abẹ̀rẹ̀ tútúmọ̀ àlàyé ọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'an pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tí ó kẹ́ gbogbo wa láyé, ọba tó ṣe kódò ẹni tó bá ṣe ti ẹnìkan ní ó kẹ́ tó bá dìjọ ogun ní Al-Qiyama. Abẹ́lọ nínú títóbi rẹ̀ kó mọ́ṣẹ́ ẹ̀ka ẹnìkọ̀ọ̀kan wa kún ẹni tí ó kẹ́ tó bá dìjọ́ náà. Ọlọ́run ọba ní ya bani Adam, Ọlọ́run ní mo pè yín àrọ́mọdọ́mọ ànábì Adam.
يا بني آدم.
Ọlọ́run ọba ní mo pè ẹ̀yin ọmọ ànábì Adam alayhi salatu wassalam.
عليه السلام.
Ọlọ́run ọba ó fẹ́ tú àṣírí ṣaitan, ó fẹ́ tú fún wa, torí pé tètè sùn ta láti lè mú bàbá wa Adam. Ọlọ́run ó fẹ́ kérò rẹ̀ ọjọ́ lérí tiwa. Ọlọ́run ọba ní ya bani Adam, Ọlọ́run ní mo pè ẹ̀yin ọmọ Adam,
لا يفتننكم الشيطان.
ẹ má jẹ́ kí èṣù kókó ìdààmú bá yín. La yaftinannakumu shaytan, ẹ má jẹ́ kéṣù kókó yín sínú dààmúdààbò, ẹ má jẹ́ kéṣù kókó yín sínú fìtínà, nítorí pé ẹnìkan ò ní tẹ̀lé èṣù àfi kókó sínú fìtínà. Ẹnìkan ò ní tọ ojú ọ̀nà tẹ́ṣù bá là kalẹ̀, bójú ọ̀nà yẹn bá ń dán níbẹ̀rẹ̀ kó tó tọ́ dópin kò ní dán mọ́. Bọ́ bá rẹ́rìn níbẹ̀rẹ̀ ó sunkún káyìn ni. Bí lànà èṣù ṣe rí nìyẹn. Ọlọ́run ọba ní ya bani Adam,
يا بني آدم لا يفتننكم الشيطان.
nítorí wípé Ọlọ́run ọba ka ète èṣù lérí ọmọ ànábì Adam fìtínà ni, nítorí wípé in tí Ọlọ́run ọba pa wá láṣẹ ibẹ̀ lórí ire wá wà, ibẹ̀ ni fọkànbalẹ̀ wà. Ṣùgbọ́n ogun tẹ́sù ń pani láre tó ń pani láṣẹ anù ni, fìtínà ni, ìdààmú ni. Lọ́lọ́wọ́ bá fi wá ń sọ fún wa nínú Al-Qur'an pé ẹ̀yin ọmọ Adam, la yaftinannakumu shaytan,
لا يفتننكم الشيطان
ẹ má jẹ́ kéṣù ó kó yín sínú ìdààmú, ẹ má jẹ́ ó kó yín sínú wàhálà.
كما أخرج أبويكم من الجنة.
Látara bó ṣe kó bàbá ńlá yín Adam, bó ṣe kó sínú ìdààmú alayhi salatu wassalam. Ìdààmú wo ló kó bá? Ó náà ni wípé ó jẹ́ sábàbí in tó fi jáde nínú àlìjẹ́nà, nítorí pé nínú àlìjẹ́nà yẹn tó bá fẹ́ jẹ kò ní dààmú, bó bá fẹ́ mu kò sí wàhálà ń bẹ. Nínú àlìjẹ́nà èyí sì wà ń bẹ kéyìn ó tún wá kú. Ṣùgbọ́n látara pé ìtọ́lọ̀wọ̀n bá ní ọmọ ṣe èṣù tán jẹ, ó wá wá sórí ilẹ̀ ilẹ̀ ayé, orí ilẹ̀ ilẹ̀ ayé tó ṣe wípé bó ti wulẹ̀ kí gbádùn ó wà ń bẹ, ìgbádùn bẹ̀ rò papọ̀ mọ́ ìdààmú, ìfọ̀kànbalẹ̀ ẹbẹ̀ ó rò papọ̀ mọ́ àìbalẹ̀ àyà, ẹ̀rín ilé ayé ó rò papọ̀ mẹ́kún. Bí ilé ayé ṣe rí nìyẹn ló fi jẹ́ pé fìtínà ni. Gbogbo tí ń bẹ láyé tí máa wúyàn, téèyàn máa lé láyé, téèyàn máa ní, tá a fi sọ pé lágbájá náà ráyé wá, fìtínà lọ́hùn pé gbogbo ẹ̀. Innama amwalukum wa auladukum fìtínà. Pé kéèyàn orílẹ̀ ayé wá, ọ̀kan ní kọ́lọ́wọ́n ọba kó fún yàn lárísìkì. Èèyàn fẹ́ ná, èèyàn rí ná, èèyàn fẹ́ lò, èèyàn rí lò.
Èèyàn fẹ́ wọ̀, èèyàn rí wọ̀, èèyàn tún wá rí owó ránṣẹ́. Ọlọ́run ọba tún wá jogún àwọn ọmọ gidi, ó tún jogún ẹ̀ fún yàn nínú àwọn tó jẹ́ ọ̀ṣọ́ ayé ni. Bó ṣe wá jẹ́ ọ̀ṣọ́ ayé tó ọ̀hún, Ọlọ́run tún ní fìtínà ni innama amwalukum wa auladukum fitna.
إنما أموالكم وأولادكم فتنة.
Bákan náà, nínú àwọn nǹkan tó jọ̀ṣọ́ ilé ayé, obìnrin wọ́n jẹ́ ọ̀ṣọ́ láyé ń bì fọ́kùnrin. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ọba tó pè wọ́n ní fìtínà lẹ́rí lábẹ́ ahọ́n Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní fattaku dúnìyà wattaku nisa fa inna awwala fitna, lànàbì pé fitna ti bani Isra'il kanat minan nisa. Òjíṣẹ́ Ọlọ́run ọba ó ní ẹ bẹ̀rù ayé, ẹ bẹ̀rù yòdòyòdò ayé, ẹ bẹ̀rù ẹ̀. Ẹ má rò pé gbogbo nǹkan tó bá ń dán náà ní góòlù. Yòdòyòdò ilé ayé bó ṣe rí un, ibi tó dá mọ́ náà lẹ́rí mọ́ yẹn. Ẹ má jẹ́ ó gbé yín kúrò lójú ọ̀nà tọ́lọ́run. Ẹ sì bẹ̀rù àwọn obìnrin, torí pé bí wọ́n ṣe rí yẹn, an-nisa'u shayatinu khuliqna lana
النساء شياطين خلقن لنا.
na'udhu billahi min sharri shayatini, na'udhu billahi min sharri.
نعوذ بالله من شر الشياطين.
Báwọn obìnrin ṣe rí fìtínà ni wọ́n.
النساء شياطين خلقن لنا.
An-nisa'u shayatinu khuliqna lana. Àfáà yẹn nínú ọ̀rọ̀ tiẹ̀ tó sọ, ó láwọn obìnrin tẹ́ rí yẹn fìtínà ni wọ́n jẹ́ fáwọn ọkùnrin.
النساء شياطين خلقن لنا.
An-nisa'u shayatinu khuliqna lana na'udhu billahi min sharri shayatini na'udhu billahi min sharri.
نعوذ بالله من شر الشياطين.
Kí ni ìdí tó fi sọ bẹ́ẹ̀? Ṣésù lóbìnrin ni? Obìnrin yìí ṣèṣù, obìnrin wọn yìí ṣèṣù, ṣùgbọ́n wọ́n rọrùn fésù láti tètè lò wọ́n. Ẹnu ọ̀nà wọn ó dùn gbà púpọ̀ fésù ju ẹnu ọ̀nà ọkùnrin lọ. Ìdí nìyẹn tẹ́ bá rí gbogbo ibi tán tí ń ṣe ẹ̀rí kóbìnrin ní ó pọ̀ jù mẹ́. Ọ̀nà wọn ó fi gbogbo ìgbà sílẹ̀, ó rọrùn fésù láti penetrate. Kìí ṣe páwọn gangan lè sùn, ṣùgbọ́n èṣù ń bẹ nínú wọn náà. Ẹni tó bá jájẹ́ lóbìnrin èṣù ni, torí pé wọn àti èṣù náà jọ ń jẹ. Látara àdí eléyìí, Ànábì ní fattaqun nisa, ẹ bẹ̀rù àwọn obìnrin. Fa inna awwala fitna lànàbí pé, Ànábì ní àkọ́kọ́ fitina táwọn ọmọ Israẹli tí wọ́n kọ́kọ́ rí láyé kanat fi nisa, látara àwọn obìnrin ni. Ìyẹn túmọ̀ sí pé gbogbo nǹkan tó jẹ́ adùn pátá láyé níbí tẹ́mi máa ń fẹ́, tó jẹ́ ọ̀ṣọ́ ayé téèyàn máa ń tọrọ kọ́lọ́wọ́n ọba kó ṣe fún yàn, bọ́lọ́wọ́n bá ti wá ṣe fún yàn kéèyàn ó tún sọ́ra, torí wípé fìtínà ń bẹ ń bẹ. Lọ́lọ́wọ́n bá fi ròyìn ilé ayé pé wíwá tí ànábì Adam tó kúrò lálìjánnà tó sọ̀kalẹ̀ sí ilé ayé fìtínà ní, gbogbo ìgbádùn bẹ̀ fìtínà ní. Lọ́lọ́wọ́n bá fi sọ pé yá bani Adam, pẹ̀yìn ọmọ ànábì Adam,
لا يفتننكم الشيطان.
ẹ má jẹ́ kéṣù, ẹ má jẹ́ kó bà yín níṣẹ́ jẹ́, ẹ má jẹ́ kó fìtínà yín, ẹ má jẹ́ kó kó dààmú sí yín nígbà.
كما أخرج أبويكم من الجنة.
Gẹ́gẹ́ bẹ́sù ti kó fìtínà ìdààmú bá bàbá ńlá yín Adam tó jẹ́ okùnfà ìdí tí bàbá yín fi jáde kúrò nínú àlìjánná.
ينزع عنهما لباسهما.
Ọlọ́run ọba ní àbàwáyékún, bàbá yín àti ìyá yín. Nínú èdè Lárúbáwá wọ́n máa ń pè nǹkan kan ní àtẹ̀glib, Abu òun ni bàbá. Tí wọ́n bá wá ní àbàwáni, bàbá méjì. Ṣùgbọ́n tí wọ́n bá lò bẹ́ẹ̀, bàbá àti ìyá ni wọ́n gbà lérò, torí pé bàbá ò lè pé méjì. Àbàwáni, bàbá àti ìyá. Lọ́lọ́wọ́n bá fi sọ nínú Qur'an, Ọlọ́run bá ní kama akhraja abawaykum, gẹ́gẹ́ bí Èṣù ṣe lé bàbá yín àti ìyá yín Adam àti Hawa, gẹ́gẹ́ bó ṣe mú wọn jáde tó fìtínà wọn, tó jẹ́ okùnfà sábàbí tí wọ́n fi jáde nínú àlìjánná. Ẹ má jẹ́ kí ètè rẹ̀ yẹn náà, ẹ má jẹ́ ó kò lè yín lérí.
ينزع عنهما لباسهما.
In tó kọ́kọ́ ṣe fún wọn, Ọlọ́run ọba ní Iblis, èṣù náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Nínú Al-Qur'an látòkè délẹ̀ ọ̀nà 11 Ọlọ́run ọba ti dárúkọ Iblis nínú Al-Qur'an. Èṣù náà ló ń jẹ́ Iblis. Lẹ́ẹ̀rí pé nínú èdè Yorùbá náà pé ṣé èpọ̀ fẹ́ rí Bìlísì, tán bá lọ fẹ́ rí Bìlísì, èṣù ní ẹwọ bí tí Yorùbá tún ti lọ mú yẹn náà, mọ́mọ̀ fa Bìlísì lẹ́sẹ̀. Ara àwọn àyálò èdè nìyẹn, Ìbílísì ni Yorùbá ń pè ní Bìlísì, pé ó fẹ́ rí Bìlísì. So látara àdí eléyìí, Ìbílísì orúkọ èṣù náà ni. Ọ̀nà 11 lọ́lọ́wọ́n bá fi dárúkọ ẹ̀ nínú Al-Qur'an Al-Karim. Ìbílísì, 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 ọ̀nà 11 ni. Ọlọ́wọ́n bá tí ọlá rẹ̀ ga, ó jẹ́ ká mọ̀ wípé ìntẹ́ṣù tó fẹ́ ṣe lára Adam àti Hawa, ó náà ni kó jẹ́ kí wọ́n wà ní òhò. Téèyàn bá ti wá di wípé èèyàn ń rìn òhò láyé, ìtumọ̀ ẹ̀ ní pé ìtìjú yóò kúrò lára onítọ̀. Ẹni títìjú bá ti kúrò lára rẹ̀, kò síwà burú tí ó léwu. Ẹni tí ò bá ní tìjú ajalè, ẹni tí ò ní tìjú aṣezìná, ẹni tí ò ní tìjú alújìbìtì. Ọlọ́run ọba ní Jésù ṣe fáwọn baba ńlá yín àti ìyá yín, ó náà ní yanziwa ní wúmà libasahuma.
ينزع عنهما لباسهما.
Èṣù gba aṣọ tọ́lọ́run ọba fi sí wọn lára, ó gbà kúrò lára wọn. Kí lásọ náà? Lóòótọ́ wọn ò rí òwò ara wọn báyìí jọjọ wà, ṣùgbọ́n gbà tí wọ́n jẹ èso, òwò wọn hàn síra wọn. Àìrí òwò ara wọn yẹn nígbà náà aṣọ ni. Ṣùgbọ́n lílà tójú wọn là tí wọ́n padà rí òwò ara wọn tán rí pé òwò làwọn wà, ìntẹ́sù fẹ́ fàyọ gan nìyẹn. Ọlọ́run ọba ní fìtínà ló jẹ́. Ẹ má wàá jẹ́ kí èròǹgbè èṣù yìí kó ṣẹ lórí ẹ̀yin àrọmọdọ́mọ Adam. Ìtọ́lọ̀wọ́n bá wá sọ yìí jẹ̀mọ́, ó padà tún wá ń ṣe lórí àwọn ọmọ ànábì Adam. Ló fi jẹ́ pé láyé lẹ́nìí gbogbo ìpèpè nípa ìmúra ó ń forí sọ rírìn òhò. Tẹ bá wo gbogbo ọ̀rọ̀ nípa ìmúra, gbogbo fashion kan ti dé, design kan ti dé, gbogbo ẹ̀ ó padà máa forí sọ kárin òhò. Torí pé ibi tẹ́sù dúró sí nìyẹn, ibi tó dúró sí de gbogbo wa nìyẹn. Bẹ́ẹ̀ ní rìn òhò àfi tó wọ́n bá sí láyé. Lọ́lọ́wọ́n bá fi wá tètè sọ fún wa, ló fi jẹ́ pé ìgbà míì ń bẹ wọn a máa sọ tọ́rọ̀ bá dójú ẹ̀ wọ́n lẹ́yìn mùsùlùmí ó ti pọ́n máa yín jù. Èwo ni kọ́ mọ́ dákí ní borí ewu pé sẹ́yìn nìkan kò lè mọ́ pọ́n mọ́ wa. Torí pé rẹ̀ máa ń ṣẹlẹ̀ nígbà míì àti báyìí báwọn ẹlẹ́sìn míì náà wà tí wọn ò dẹ̀ mú ọ̀rọ̀ ẹ̀wùgbà tọ́rọ̀ hijab nígbà kan tó di wípé wọ́n nítọ̀ ó ṣeé ṣe kí wọ́n fi òfin de gbogbo obìnrin ní Nàìjíríà pé wọn ò gbọdọ̀ lo hijab mọ́. Ó ṣeé ṣe táwọn ọmọ ogun èṣù nínú èèyàn táwọn náà wá ń sọ wípé wọ́n ti sọ pé wọn ò ní jẹ́ kóbìnrin mùsùlùmí ó lo hijab. Táwọn míì wá bẹ̀rẹ̀ sí ní aráàsì àwọn obìnrin mùsùlùmí. Èyí tí ń jáde lẹ́nu ọ̀gọ̀ọ̀rọ̀ mùsùlùmí náà ni pé tó bá pẹ́lẹ̀ yìí ni gbogbo ẹ̀ ó parí sí kọ́tán lérí ẹ̀. Ẹni tán bá bí da tó wà tí àwọn òun bá ń lọ kó àráàsì àwọn lọ́nà. Èyí tí olórí orílẹ̀-èdè sọ, ṣètọ́nù bá fún nítumọ̀ létí àwọn oníròyìn, wọ́n wá ń gbé kiri bẹ́ẹ̀ torí pé ìdùnnú ṣètọ́nù nìyẹn kan stop káwọn èèyàn má borí mọ́. Láti bí má lo hijab mọ́, yóò tún gba aṣọ yẹn náà díẹ̀ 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 táyé ó fi máa rìn o. Ní tá ń sọ yẹn lọ kọ́lẹ̀, ayé ò ní parí títí tẹ́ fi mọ ráwọn èèyàn kan tó mọ rìn o káàkiri. Níta àwa lè mọ́ sí láyé mọ́ nígbà náà, ní tá sọ yẹn lọ kọ́ sílẹ̀, torí pé ìpinnu èṣù kò ní fọwọ́ kékeré mu, yóò máa ṣiṣẹ́ lérí ẹ̀ ní gbogbo ìgbà ní gbogbo ìgbà. Lẹ́ẹ̀fì mọ́ rọ́pọ̀lọpọ̀ ilé ìwé lẹ́nìí, bọ́n bá ní kán rán sọ fọ́mọ kó balẹ̀ dáadáa, ẹ rí ọwọ́ tí wọ́n fi gbé ìjà kojú èèyàn. Kí ló dé? Kí ni kó balẹ̀ fún?
Òun náà kọ́ ló ń sọ, èṣù ló ń lo ẹnu ẹ̀. Èṣù ló ń lo ẹnu ẹ̀. Ẹ máa ọ̀pọ̀lọpọ̀ léèwé gíga tábà láwọn gbé dress code kalẹ̀ pé báyìí làwọn èèyàn ṣe gbúdọ̀ máa múra, tán bá bẹ̀rẹ̀ sí ní máa implement ẹ̀, àwọn ọmọbìnrin mùsùlùmí ni wọ́n orí wọn ni wọ́n ti lò. Àwọn tí wọ́n wọ̀wọ̀ kú wọ̀ yẹn, wọn ò nílò lérí tí wọ́n mọ́. Àwọn tí wọ́n ń bùra wọn yẹn ni wọ́n sọ pé kò gbúdọ̀ wọ senate. In tó lò yẹn ti tóbi jù, ó gbúdọ̀ lọ sọ́ọ̀dù kékeré. Láti ibi kékeré yẹn yóò padà lọ já sí pé kò nílò kankan mọ́. Ló fi jẹ́ pé ogun tí wọ́n ń gbé ti hijab àbí ìmúra obìnrin mùsùlùmí, ogun ọjọ́ rẹ̀ ti pẹ́, kò sí lè parí. Tátẹ́gùn báyìí ti fẹ́lẹ̀ tó tún lọ dé ẹ̀tún ní wó túrú bí ó ṣe máa lọ nìyẹn, nítorí pé sùnà onú òjókòó. Àwa abẹ̀lọ nínú tóbi rẹ̀ kọ́lọ́ mọ́ lọ àwa lọ́mọ sí èṣù.
آمين.
Àfáà kan lẹ́kọ̀ọ́ tó ń ṣe wáàsí wípé kò sí tí ń jẹ́ hijab, pé gómìnà bá ti wọ̀rọ̀ àti bùbá hijab náà ló òun náà èṣù ló ń gbẹnu ẹ sọ̀rọ̀. Ló fi jẹ́ pé èèyàn náà gbọ́dọ̀ máa bẹ lọ kọ́lọ́ ń kọ́ mọ́ jẹ́ kéṣù ó lò wá.
آمين.
Nínú èyí tó ga jù nínú sẹ́tẹ̀sù fẹ́ ṣe, òun náà ni pé káyé ó máa rìn òhò. Nínú àfọkànsùn èṣù ni. Ó sì gbà pé tóun bá rí yẹn ṣe, òun ti rí tó pọ̀ ṣe, ìtìjú ti kúrò lára yín. Títìjú bá ti kúrò, kò síwà burú tẹ̀ níwùmá. Ọlọ́run bá fi ní ya bani Adam, ẹ̀yin ọmọ ànábì Adam, etí yín mélòó, ẹ tẹ́tí kẹ́ gbọ́.
يا بني آدم لا يفتننكم الشيطان
Ọlọ́run ní ẹ má jẹ́ kí èṣù, ẹ má jẹ́ kó tàn yín jẹ, ẹ má jẹ́ kó fìtínà yín.
كما أخرج أبويكم من الجنة
Gẹ́gẹ́ bí èṣù ṣe lé bàbá yín àti ìyá yín Ádámù àti Hawa, ó jẹ́ sábàbí jíjáde wọn nínú àlìjánná.
ينزع عنهما لباسهما
Ó gba aṣọ èyí tọ́lọ́run ọba fi sí wọn lára, aṣọ ìtìjú tọ́lọ́run ọba tó fi sí wọn lára, ó gbà kúrò lára wọn.
ليريهما سوآتهما
Kí wọ́n bá lè rí pé òhò làwọn wà. Ádámù ò rí òhò Hawa láti gbà tí wọ́n jọjọ wà, kò mọ bó ṣe rí. Hawa náà ò rí òhò Ádámù nígbà tí wọ́n jèso, wọ́n bá rí òhò ara wọn. Bá bá sì ṣe rí òhò ara wa, kò sí tìjú kankan mọ́.
إنه
Ló fi jẹ́ pé obìnrin ò ní tìjú lọ́dọ̀ ọkọ ẹ̀, ọkọ náà ò ní nǹkan kan tí ń tì í lójú lọ́dọ̀ ìyàwó ẹ̀, torí pa àtijọ́ rí òhò ara wa. A wà máa tijú lára ara àta nítorí wípé tó bá rí òhò wa, ẹnu wọ̀ nídùn. In tó já máa tijú ara wa náà nípa rí òhò ara wa. Bóbìnrin kan bó bá ń bá sọ̀rọ̀ ẹpẹ̀lẹ́ tí ó wọ́ ó ń ti ìtìjú tí ń bẹ lára rẹ̀, òrí òhò rẹ̀, onú òrí òhò rẹ̀. Lẹ́fìrí wípé àṣírí tó pamọ́ síbi ká má rí òhò ara wa, àṣírí tó pọ̀ lọ́lọ́run fi síbẹ̀. Bá bá ti ń rí òhò ara wa, ìtìjú ò sí mọ́, àní tijú mọ́. Ló fi jẹ́ wípé ọkùnrin é tijú lọ́dọ̀ ìyàwó ẹ̀, obìnrin náà ò ní tijú lọ́dọ̀ ọkọ ẹ̀, torí pé ẹ kò sí òhò kankan láàárín ẹ̀yin méjèèjì mọ́. Ṣùgbọ́n bàbá tó bí wa, ìyá tó bí wa, tá bá ti dípá àti dẹni ọkùnrin, ojú ó ti òun náà láti rí òhò wa, àwa náà ó tijú pé kí ìyá tó bí wọ́n rí òhò wa. Látara àdí eléyìí, bíbọ́ òhò in tó pamọ́ síbẹ̀ ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bíbọ́ òhò ara ẹni, ó fi ìjọmọlúàbí síni lára, ó fi ìtìjú síyàn lára, ó fi kéèyàn ó ná ní tó tọ́ sí ni gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí obìnrin, ó fi síyàn lẹ́mìí. Ṣùgbọ́n gbàtẹ́ṣù bá ti wá bẹ̀rẹ̀ sí ní pèpè tiẹ̀ wípé ẹ máa rìn òhò, kò sí tó burú ń bẹ̀, àmì pé lajú gan ní kẹrin òhò yẹn. Tó bá ti dà bẹ́ẹ̀, fìtínà ti dé, gbogbo aburú tó kù láyé yóò dí ọ̀rùn. Lọ́lọ́wọ́n bá fi sọ fún wa ní Qur'an wípé yanzi'u anhuma libasahuma.
ينزع عنهما لباسهما
In tọ́lọ́wọ́n bá fi sasọ sí wọn lára, ìtìjú tọ́lọ́wọ́n bá fi sí wọn lára, ṣètọ́nù ó ká kúrò látara wípé wọ́n ṣe tọ́lọ́wọ́n bò ní kí wọ́n ṣe.
ليريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم.
Ọlọ́wọ́n bá ní ẹ̀yin ọmọ ànábì Adam, Ẹ jẹ́ kí n sọ ọ̀kan nínú àwọn ìṣesí èṣù, nínú àwọn àdámọ́ tí ń bẹ féṣù. Ẹ jẹ́ n sọ fún yín kẹ́ ẹ bá lè mọ̀ nínú àdámọ́ rẹ̀ àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ nínú èèyàn àti nínú àlìjànú. Ó náà ni pé innahu yarakum.
إنه يراكم هو وقبيله
Ọlọ́run níṣẹ́ rí èṣù tẹ́ rí yẹn, ẹjọ́ wà láyé ni. Yarakum, èṣù ń rí yín. Huwa wa qabiluhu, òun àti àwọn ìránṣẹ́, òun àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, òun àti àwọn àsọmọgbé rẹ̀ nínú ènìyàn àti nínú àwọn àlìjànú, wọ́n ń rí yín.
من حيث لا ترونهم.
Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin ò rí wọn. Nínú àwọn irinṣẹ́ tẹ́ṣù máa ń lò láti lè fi dá wàhálà sínú ìgbésí ayé ọmọnìyàn nìyẹn. Ìwọ ò ní rí, òun ó sì máa rí ọ. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ìwọ tó kúrò nulé, ẹ̀bà lọ jẹ́ kó tó kúrò nulé, èṣù àbọ́mọ rẹ, ọmọọṣẹ́ rẹ tó fi tì ọ́, ó rí ọ. Ọba gbé pa ọ lọ sílé babaláwo kan, ó wá ní bàbá ìṣòro ń bẹ. Bàbá yẹn wá dákẹ́, ẹ̀bà lọ jẹ́ kó tó kùn lé nísìn. Ah, bàbá ìgbóná o, láì sọ fún bàbá tó jẹ́ pé òun àtèṣù wọ́n jọ ń ṣe ni. Èṣù yìí tó ti rí ọ yẹn, ó ti wá sọ fún ipẹ́ ẹni tó dún wájú rẹ̀ yẹ̀bà ló jẹ kó tó kúrò nílé. Ìyẹn ni wọ́n fi wá gbàtàn jẹ wípé ẹni tó fi lè sọ tí mo jẹ ó lè mọ̀nà àbáyọ síṣòro mi. Ọlọ́run ọba tó láàrẹ ga, ó fẹ́ ká dájú tó bí òun Ọlọ́run ọba mà, olófin ṣàlàyé bẹ́sù ṣe jẹ́. Gbogbo àwọn nǹkan tó bá ń jẹ́ kàyéfì nípa èṣù ká má jẹ́ ó jọ wá lójú. Àwọn àṣírí rẹ̀ Ọlọ́run ọba ń tú fún wa yìí. Ọlọ́run ọba ní innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum.
إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم.
Ọlọ́run ọba ní èṣù tẹ́rí ẹnu àwọn ète tó ní, àwọn àdámọ́ tó ń bẹ fún. Ọ̀kan ni pé bó bá jókòó láàrin yín, ẹ̀yin ò ní rí. Bákan náà àwọn ọmọ ṣẹ́ rẹ̀ shayatin àtàwọn àlìjànú bá bá jókòó láàrin yín, ẹ̀ ní rí wọn, wọ́n máa gbọ́ ń tẹ́ ń sọ. Ló fi jẹ́ wípé ẹ jẹ́ ká pọ̀ níbi ìmọ̀ tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní gbogbo ẹni tó bá ti fẹ́ jẹun, tó bá ti ṣe bismillah, èṣù àwọn ọmọ ogun èṣù wọn ò ní lè bá jẹ́ ń bẹ̀. Tó bá ṣe bismillah, wọn ò ní lè bá jẹ́ ń bẹ̀. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹ jẹ́ ká kíyè sára oúnjẹ ló gbé kalẹ̀, èṣù sì rán ọ̀kan nínú àwọn ọmọ ṣẹ́ rẹ̀ kó da poison síbẹ̀. Ṣèbẹ́ni tá a bá rí lásọ̀ wípé mọ́dà nǹkan síbẹ̀, wọ́n ti bẹ́ lọ́wẹ̀ sí ọ, wọ́n ní oúnjẹ tó jẹ tó náà ní lágbájá náà jẹ, yóò sì da poison síbẹ̀. Tọ́lọ́run bá wá kádàrá pé ibi tó gbà lọ nìyẹn, ibi tó gbà lọ nìyẹn, bọ́lọ́run bá wá kádàrá rẹ̀, ó padà gbádùn. Ó sì lè jẹ́ kí nǹkan kan má sí ọ nítorí wípé Ọlọ́run kádàrá pé nǹkan kan sí ọ látara ẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé ká má fi ṣeré tá a bá fẹ́ jẹun, ká ṣe bísímìlá, ká fi kọ́ àwọn ìyàwó wa, ká fi kọ́ àwọn rádaràdá tó ń kọ́ skul yẹn. Ìranu ni skul tọmọ rẹ̀ ń lọ, wọn ò rántí sọ fún wọn rí láyé pé ká sọ pé ọmọ tí wọ́n kọ́ wọn, wọn ní kó ṣe báyìí kó tó jẹun. Èyí ò désù lọ́wọ́, èṣù gan ló pè ń bó ṣe ṣe òun, ó ti invite èṣù. Ṣùgbọ́n ọmọ rẹ̀ fẹ́ jẹun, ó ṣe bísímìlá, ó sì ń san àìmọye owó ribiribi níbi tí wọ́n ti ń kọ́ ọmọ rẹ̀ pé tó bá fẹ́ jẹun kọ́kọ́ invite ṣẹ̀tọ́n. Torí pé tá a bá ní ká kojú bọ̀ gangan dáadáa, in tó dá wa lójú náà ni wípé gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ yẹn pátá ìránṣẹ́ èṣù ni wọ́n, ọ̀nà tẹ́sù fífẹ́ lò wọ́n nìyẹn. Kò sọ́nà nínú Ìsìláàmù gan, àwọn kan bẹ tẹ́sù ń lò wọ́n tọ́dẹ̀ ń jẹ́ mùsùlùmí tá a sì ń fojú mùsùlùmí wò wọ́n. Nínú Christianity, àwọn tó gbé sùn náà ló ń lò wọ́n ń bẹ ń bẹ tẹ́sì máa sọ pé Christian ni wọ́n. Nínú Judaism, àwọn tẹ́sù ń lò ó ń bẹ ń bẹ tẹ́sì máa rò wípé báyá lẹ́sìn ni wọ́n. Bó ṣe lọ nìyẹn, kò síbi tí ò níjọ sí. So má jẹ́ ọ̀tàn ọjẹ́ rárá bó ti wùlẹ̀ kó mọ́. Ẹni tó dá mi lójú dáadáa, Arákùnrin kan, àwọn ọmọ Port Harcourt ni wọ́n. Nígbàtà wà nílùú Abẹ́òkúta gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́, ẹ̀mọ̀kọ́ ọmọ akẹ́kọ̀ọ́ máa wálé tó cheap, èyí tó tún wà cheaper jù dáadáa láàmà wá, torí pé a lè rówó tá fi gbalé. Àwa lọ gbalé ọ̀hún, ilé òun ẹ̀ lè mọ̀ pé èèyàn ń gbé bẹ̀. Àwọn gbó bí kẹgbanú gbó kọjá, kẹtún la gbó kan kọjá, ẹ̀mí ẹ̀ kàn lọ kọ́lé òun bẹ̀, kò mọ̀ pé èèyàn lè gbé bẹ̀ gan. Àwọn ọmọ gbé bẹ̀, ẹ sá máa mówó díẹ̀ díẹ̀ wá. Àwọn arákùnrin yìí náà, àwọn náà gbalé síbẹ̀, ará Port Harcourt ni wọ́n. Iṣẹ́ tí wọ́n ń ṣe, àwọn tó máa ń gé blocks yẹn ni wọ́n tó máa ń ṣe, wọ́n sì máa ń mú kú mu, wọ́n máa ń mú gbó. Tẹ́yìn pé student àwọn òṣèré tó kàwà pẹ̀lú tí wọ́n a ti sọ fún akẹ́ mọ́ mú àwọn fi ń ṣiṣẹ́ ni. Àtọ̀ àwọn kò sínú rúùmù tí wọ́n àmọ́ kóra àjọmọ́ sàwàdà àjọmọ́. Ìjọ kan mo wá wọnú yàrá ọ̀kan nínú wọn, orúkọ ẹ̀yẹ wọ́n ń pè ní Èté lórúkọ ẹ̀. Kò lọ chọ́ọ̀chì rí láyé, kò í tiẹ̀ fẹ̀sìn kankan. Mo wá wọnú ilé rẹ̀ níjọ́ kan, níbi igun yàrá rẹ̀ báyìí àwòrán Jésù ló gbé bẹ̀. Òun wá ń ṣàlàyé fún wọn wípé nílùú àwọn, ní village àwọn, àwọn ní agbára kan bí ọ̀sán yìí, pé bàbá òun ló fún òun gbogbo bí tóun bá ti wà. Àwòrán ọ̀sán yẹn gan, àwòrán Jésù gangan ní ọ̀sán yìí. Ẹ̀rọ ọlọ́mbà bó ṣe wá ń sọ bí ọ̀fọ̀ yẹn, bó ṣe ń fi ọ̀fọ̀ yẹn, ìwà ń kọrin "I've decided to follow Jesus", bó ṣe orin yẹn ní kọ, bí ṣe ń kọrin yẹn, kí ní kí lórúkọ rẹ̀, kí ní picture tó gbélẹ̀ yẹn, bí ṣe ń vibrate yẹn, tí sàn ṣe gírí. Ah, mo wá lọ sí kí ní yẹn wò lẹ́yìn, kò sí kankan bẹ́ẹ̀. Ah, ó ní this na power now, if I have money now I will establish my church. Ah, mo ní ẹ̀, ah, you don't know anything. Mo wá wò wípé mo ní ètè ẹni èṣù ní gbólẹ̀ ń mu ó ṣe, ó ní it doesn't mean, ah, ó no be power, na spiritual power. Ẹ wo nǹkan, ẹ wo bí tí tẹ̀sù lọ dúró síde wọn. Káwa ní ẹ wá rówó kọ́ wá dájọ́ kan lẹ̀ síbẹ̀ ò ní kú. Wọ́n sì máa sọ wípé orúkọ yẹn náà ló ń ṣiṣẹ́, ló fi jẹ́ pé kẹ́límà yẹn gangan, orúkọ yẹn gan, ó yẹ ká tuntun yẹ̀ wò dáadáa. Àfẹ̀mọ̀kọ́ máa ṣe pé orúkọ àlejò Ìsá lọ́lọ́ ń pè, gbogbo orúkọ míì tán bá ń pè é yẹn, ẹja fura sí kọ́ má jẹ́ pé àlejànú ni. Ìdí nìyí tó fi jẹ́ wípé kò sọ́nà tálìjànú ò lè gbà, kò sọ́nà tálìjànú ò lè gbà. Wọ́n á wá sáàrin yín ẹ̀ nímọ̀. Lànà sallallahu alaihi wasallam sọ fún wa pé ká ṣe bísmìláì tá a bá fẹ́ jẹun. Tó bá ti ṣe bísmìláì yẹn, wọn ò lè rí nǹkan kan jẹ mọ́. Bọ́ọ̀ bá tètè rántí, tó bá ti ń bọ́ oúnjẹ yẹn lọ, ṣe bísmìláì awwalahu wa akhira, kò ní lè jẹ ń bẹ̀. Bákan náà, bá a bá fẹ́ wọnú ilé wa, tá a bá jáde lọ, bá a bá fẹ́ wọlé, Ànábì ní ká sálámà ká tó wọlé sínú ilé wa, nítorí pé tá a bá ti ṣe nǹkan yẹn ká tó wọlé, wọ́n ti dúró dè wá nínú ilé. Wọ́n wàá sọ fáwọn èèyàn wọn pé ẹ̀yin ọmọ, kò sí la mabita lakum wala asha, kò sí àyè oorun fún ibi lé ní o, kò sì sí àyè oúnjẹ alẹ́ bí, ó yẹ jáde. Torí pé ẹni tó nílé ti ṣe bísímìláì, ó ti sálámà kó tó wọnú. Ẹ wo bó ṣe rárá mọ yẹn tá a kà kún ẹlòmíì pa ní òbí sílẹ̀kùn, yóò súfèé dẹnu ọ̀nà gan. Ṣètọ́ ní ojú káàbọ̀ àti ń dóde ọ̀nà tẹ́lẹ̀. Ṣe bó ò rí ẹbẹ́ ni tó bá rí lọ́rọ̀ lókó jáde nínú ilé rẹ̀ ó rí. Ọlọ́run bá ní innahu yarakum wa qabiluhu min haythu la tarawnahum.
إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní ẹ ṣọ́ra fésù. Ànábì ní a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá ṣèyàwó, ọ̀sẹ̀ ṣèyàwó, ìyàwó rẹ̀ ó wá tẹ́ bẹ́ẹ̀dì, ó tẹ́ dáadáa, ọgbọ̀nù dáadáa. Nígbà tó bá fẹ́ sùn, bẹ́ẹ̀dì ó bá máa pàkúta. Ànábì ní má bínú, èṣù ló fọ́n kúta sí kẹ́ẹ̀bá lè já. Ànábì ní wá ṣe sùúrù, má bínú. Ìyẹn túmọ̀ sí wípé bó ṣe rárá mọ́ yẹn, ìgbéyàwó tí ojú ìjọsẹ̀ kan lọ, ó sì lè túká. Gbà bó ló ṣe wá ti bẹ́ẹ̀ gbà kí ni Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, mo tẹ́ dáadáa, ó tún wá gíò. Ṣé bí mi mo sọ pé kí ni kankan, a ní mo tẹ́ dáadáa, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Mo lè fọ́ etí ọbẹ̀, wàhálà dé. Ó fọ́ etí mi nígbà tí nǹkan ò kọ lọ, ṣé mi? Wàhálà bá dé. Násù hadisi tó wá lórí ti bẹ́ẹ̀dì ni èèyàn lè wá, ó lè dáná oúnjẹ tán, kó ń jẹ yẹn kí iyọ̀ ọmọ pa èso á sì dáyọ̀ bú. Nígbà ọba wa ń jẹ iyọ̀ ọba já. Wọ́n àmọ́ àyàrá bó ló ṣe wá fi yọ inú àníyàn ò já, ẹ̀rí ó tún bẹ̀rẹ̀. A ní mo ní iyọ̀ já, iyọ̀ ò já, ṣé bó ń tọ̀wò mo wí tí kéèyàn jàmá, ibi tíjà ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Kò sí ọgbọ́n tẹ́sù ò lè dá, nítorí pé ẹ̀rí ìgbà tó ń buyọ̀ pààyàn ẹ̀yìn ò rí, ìgbà tó ń da ìdọ̀tí sórí bẹ́ẹ̀dì ẹ̀rí, nígbà tó jẹ́ pé iná bá fẹ́ wọlé ẹ̀ sálámà ẹ̀ tó wọlé, ẹ̀ ṣe bisimilá kẹ́ tó jẹun. Inú ilé ẹlòmíì téèyàn bá sọ àwọn èṣù tí ń bẹnu yàrá ẹ̀, ọlọ́lọ́mọ èṣù tí ń bẹnu yàrá ẹ̀. Ọmọ kan lọ́dún kan ní fúta, àǹjẹ̀nú kó sí la, wọ́n bá gbọ́ wá sí mọ́sálásí jẹ̀nàjẹ̀nà, a bá ṣàdúrà fún, ṣàdúrà fún. Mo wá ní ẹdúnà ẹ̀jẹ̀ á lọ wọlé rẹ̀ ná, rúùmù wo ló ń gbé? Àyìnà ẹ̀já débẹ̀. Gbàtà dé rúùmù rẹ̀, mo ní ààfin àwọn àǹjẹ̀nú gan níbí. Torí pé ibi tó gbé ibùsùn rẹ̀ gángan sí níbi ìgbèrí ẹ̀, àwòrán tó ń lẹ̀ mọ́, ó kọ́fà gbogbo bí ẹgbẹ́ ẹ̀gànná báyìí, ó bo gbogbo ẹ̀ pátápátá. Àwòrán èèyàn ẹ̀ tí wọ́n wá yà á bẹ̀, Tupac òun ló wà ńbẹ̀. Lẹ́gbẹ̀ẹ́ kejì, Notorious Big, wọ́n gbó náà síbẹ̀. Mo láwọn àǹjànú gan ni ọ̀nbágbénú ilé yìí. Èyí Tupac yẹn ṣe báyìí níbi ìgbèrí ẹ̀ gangan. Àwọn tó àǹjànú kó sí láàánú lè, àwọn àǹjànú gan tí wọ́n ń gbénú lé. Jàmáà, tí fìtínà yẹn ò bá sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn mọ̀. Ó dìjọ́ tí fìtínà rú ẹ bá ṣẹlẹ̀ káwọn èèyàn tó mọ̀. Ìdí ni tó fi jẹ́ pé Ọlọ́run bá júwe àlìjànú, èṣù àtàwọn ọmọ ogun ẹ̀ fún wa nínú ìṣesí wọn, òun náà ni wípé innahu yarakum, wọ́n ń wò yín.
إنه يراكم هو وقبيله.
Àlìjànú, èṣù àtàwọn ọmọ ogun ẹ̀, àwọn máa ń rí yín níbi tẹ́yìn ò ti lè rí wọn. Nínú kàsọ́ ìsù wọn ọ̀kan nìyẹn. Nínú kàsọ́ ìsù wọn bákan náà ọ̀kan ni pé Ọlọ́run fún wọn ní ẹ̀bù àtàghayyur wàtàláwùn wàtàkọ́lùb min suratin ila suratin ukhra. Wọ́n ní kápá pẹ̀lú agbára tọ́lọ́run bá fún wọn, wọ́n lè yí padà kúrò níṣesí kan bọ́ síṣesí mi. Kí nìdí tọ́lọ́run bá fi ṣe bẹ́ẹ̀ fún wọn? Tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wọn, ìyà ó jẹ wọ́n. Torí pálíjẹ̀nú wọn ò lọ́jà ọ̀tọ̀ yàtọ̀ sọ́jà yín. Tó bá wá níwà bọ́lọ̀ ń ṣe dá, kò sẹ́ni tí ó tajà fún. Túláàsì ó gbúdọ̀ yí padà bí èèyàn kó wá rajà. Tó bá wá rajà tán, kó lè rí gbé padà sílé. Kìí ṣe pá Ọlọ́run mọ̀mọ́ dá wọn báyẹn kó lè rọ̀ wọ́n lọ́rùn lérí ìṣẹ̀mí. Àlìjànú àwọn náà wá ṣe ájì. Àlìjànú nínú àwọn látara torí pé sùn náà ìpìlẹ̀ rẹ̀ àlìjànú ní kánà minal jinn. Èṣù ní agbára àti yípadà sẹ́dá mi. Èṣù àtàwọn ọmọ ogun ẹ̀ wọ́n lè yípadà kó dejò. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lànàbì fi bá wa sọ̀rọ̀ nípa àwọn ejò kan pé bàbá rí nínú ilé ká má sáré pa afẹ́ pa, ká wá máa ṣe àdìkár, ká lọ lára díẹ̀ fáwọn ọjọ́ kan ká tó gbégbèsè pa afẹ́ pa. Bó tilẹ̀ jẹ́ pé yóò fẹ́ lágbára díẹ̀ nínú àánú Ọlọ́run lérí wa, àwọn ejò yẹn ò wá sí lọ́dọ̀ tiwa. Ọlọ́run ṣàánú wa lérí ẹ̀. Torí pé bò ní má ní ṣe fẹ́ gbé tó sùn lórí bẹ́ẹ̀dì, téjò ọmọ abẹ lábẹ́ bẹ́ẹ̀dì. Níjọ́ kan, ọ̀kan nínú àwọn sọ̀hábà ó ṣẹ̀ṣẹ̀ ìyàwó, ó bá jáde. Ìgbà tó padà dé, ó sì sọ fún ìyàwó rẹ̀ pé ibi tó ń lọ tóun ó fi dé, má jáde nulé o, bí wọ́n bá nulé. Ìgbà tí ó fi dé, ó bá bá ìyàwó rẹ̀ níta. Ó bá bi ìyàwó léèrè pé kí ló ń ṣe ń ta? Ìyàwó, ejò ló lè jáde nulé. Ejò bó ó dà? Bó ṣe wọnú lé, ó bá yọ igi sójò yìí, ó pa ejò yìí. Nínú ẹgbà wa hadith yẹn, wọ́n ní wọn ò mẹ́ntọ́ kọ́kọ́ kú nù wọn àtejò.
Látara àdí eléyìí, èèmọ̀ ń bẹ lábẹ́ sánmà. Ọlọ́run tó dá wọn àwọn ẹ̀dá wọ̀nyí, ó mọ tó fi sí wọn lára. Lọ́lọ́wọ́n bá fi ní huwa yarakum innahu yarakum wa huwa qabiluhu min haythu la tarawnahum.
إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم.
Nínú àwọn agbára tọ́lọ́wọ́n bá fún wọn náà ní kún ó yíra padà kúrò láwọ̀ tí wọ́n wà tẹ́lẹ̀ sáwọ̀ míì. Àwọn nǹkan kọ̀ọ̀kan máa bẹ tí ń ṣẹlẹ̀ tó yẹ pé èyàn ò rí in practical form. Bàtà ń bẹ lẹ́ẹ̀kọ́, alaalẹ́ àwọn èèyàn máa ń lọ kàwé ní classroom. Wọ́n máa ń lọ kàwé lálaalẹ́, ó kọ́mọ̀, torí pé ó rò pé tó ń bá dúró sínú room, tó ń bá ní òun máa kàwé, òun lè sùn. Ṣùgbọ́n tó ń bá wà ní class, àwọn tó ń kàwé náà pọ̀. Ọwá lè wà ń bẹ̀gbà mí, ẹlòmí lè lágo 2 òru, ẹlòmí lè lágo 3 kó tó máa bọ̀ nílé. Ọmọkùnrin kan wá ń bẹ, kìí ṣe Yorùbá, ọmọ àwọn ọmọ àyà wa nílẹ̀ Haúsá ni. Irun rẹ̀ ṣe déédé. Àjẹmọ́ ń bá sọ̀rọ̀ pàpò ló ṣe kírun déédé, ó sì ń ṣe kinní kan sí náà ní nínú campus sí ní ẹnìkan rẹ̀ nìkan ṣẹ́. Tó bá sọ, tó bá gbọ́ náà ní, tí ó bá sì gbọ́, ò ní ọlọ́pàá kan tí tó fẹ́ fi mú kọ́lọ́n kó ṣàánú. Ó wá lọ sí class, ojú rẹ̀ sì máa ń tàn máwọn obìnrin ní. Ó ní bò ń ṣe wọlé, onípadà wá ń sọ tó ṣẹlẹ̀ yẹn. Ó ní bò ń ṣe wọlé, òun jókòó, ojú òun bá tàn kan sọmọbìnrin kan lọ́ọ̀kan. Òun rò pé kó ń lọ jókòó lẹ́gbẹ̀ẹ́, kó òun béèrè pé ṣé department wo ló wà ní kankan bí ṣe máa ń bẹ̀rẹ̀ náà ni. Ó lọ jókòó tì, gbogbo tí ń béèrè ìyẹn náà ń fún lésì. Wọ́n wá jọ wà ń bẹ̀ títí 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 títí. Òun retí pé kó dìde kó wọ́n tẹ̀lé káwọn tiẹ̀ jọjọ sọ̀rọ̀. Ìyẹn ò dìde títí tí bẹ́ fi dá, tí gbogbo èèyàn fi dìde. Òun náà ò dìde, ọkùnrin yẹn ò dìde. Òun sáà ń retí pé kó kó òun àti ẹnìkan. Ìgbà tó wá kó òun àti ẹnìkan wá ní pé tó wà ń bẹ̀ ni pé wọ́n dára ẹ̀ láàmú, òun gan ò lè padà sí off campus lòun gbé, òun ò lè padà lálẹ́ bí òun ò fẹ́ kan sùn dọ̀rẹ́. Ah, lóun tó òun wá tẹ́lẹ̀. Ó bá tẹ̀lé. Èyí tó jẹ́ ká mọ ọ̀rọ̀ yìí, fìtínà tó padà kan lẹ́yìn ọ̀rọ̀ yẹn ló wá tú àṣírí tó ṣẹlẹ̀. Ó bá gbóbìnrin lọlé. Ìgbà tó dé gbedele, wọ́n jọjọ sùn, wọ́n ṣe zìnà. Ìgbà tó da ọjọ́ kejì, òun dìde kó wọ́n lọ wẹ̀, ó lọ wẹ̀. Ìgbà tí ó padà wọlé, kò bá obìnrin yẹn nínú ilé mọ́, nínú rúùmù. Ṣùgbọ́n gbogbo tó ọmọbìnrin yẹn wọ̀ lásọ pátá ló ń bá lórí bẹ́ẹ̀dì tó fi kan bàtẹ́sẹ̀, aago ọwọ́ ẹ̀, gbogbo ẹ̀ pátá òun bá lórí bẹ́ẹ̀dì. Òun wá wo gbogbo aṣọ, bóyá ó lè má sọ ẹnìkan aṣọ òun, kò sí aṣọ kankan tó mú. Bí ó tiẹ̀ jáde, ṣé òun ni ó jáde ni? Kò bá ju bí ìṣẹ́jú mélòó kan lọ, òtútù bá dàbò òun bá ń gbọ̀n. Ọba sáré wá mọ́sálásí. Ní tá a fi mọ ọ̀rọ̀ nìyẹn, asábà mọ́sálásí ní sáà ń gbọ̀n ní mọ́láàkì ni why now? Wallahi wallahi there's a problem. Wallahi bó, which problem? Ó wá sọ ohun tó ṣẹlẹ̀ tí kìí bá ṣe wípé Ọlọ́run ní kí agbègbè ilẹ̀ Haúsá jẹ́bi táwọn èèyàn mọ̀ parú kí àdáadáa, kò bá ní stroke, torí pé gbogbo abala ẹgbẹ́ rẹ̀ kan kò fọ́nṣẹ̀ mọ́ níjọ́ náà kílẹ̀ tó sú, kó tó di kí wọ́n ṣe wá gbé wọ́n ṣe rúkìá fún, wọ́n ṣe rúkìá fún òun ló wá ń sọ ní tó ṣẹlẹ̀. Mo ti bá máa ń sọ, mo wá ní ọ̀rọ̀ tó sọ yìí ní hall wa yìí, a fi ṣe lecture mọ́sálásí. Mo láàbì ṣe oníbẹ̀, don't mention my name. Mo ní no problem, don't worry. Mo ní màá fi bọ̀trẹ́sì tí mo máa ń sọ nínú mọ́sálásí. Ọlọ́run ló yọ. Síbẹ̀síbẹ̀ náà, odidi semester 2 ló pàdánù kó tó gbádùn. Èyí tó ń rí obìnrin lòún rí, kọmọpálì jẹ̀nú. Ó kú ti mọ̀ pé nínú campus ló fi máa ń sọ wọ́pọ̀lọpọ̀ ẹlòmí hànàhànà nínú campus. Ọmọ ẹ̀ ah, kìnnìkan ló wà, kìnnìkan. Ó lè mọ iye èèyàn tó wà university tán, kò possible. Ó lè mọ̀. Ó rò pé student ni, ó lè má jẹ́ student. Lẹ́lòmíì ó ti rọ́kọ, bó bá ti dénú campus, àfẹ́ ń fẹ́ra wa, à ń fẹ́ra wa, à ń fẹ́ra. Sọ ọmọ irú èèyàn tó jẹ́, ọmọ ibi tó ti wá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn nǹkan yẹn ń bẹ nínú àwọn àdámọ́ tó ń bẹ lára àwọn àlìjẹnú.
Àwọn àdámọ́ tó ń bẹ lára wọn, àdámọ́ yẹn náà ń bẹ lára èṣù tó rò ní bàbá wọn, àwọn ṣayatin nínú àwọn àlìjẹ̀nú náà láti désù ara wọn ni. Kán bẹ láàárín yín kẹ mọ́ rí wọn, kán lè mọ aráyè ṣiṣẹ́ aburú náà fẹ́ ṣe. Kí wọ́n fẹ́ jókòó láàárín yín, kán rí pé táwọn bá wá báwọn ṣe rí ẹ̀ sá fáwọn, wọn á yí padà, wọn á jókòó lẹ́gbẹ̀ẹ́ yín. Kódà bọ́ bá ń gbọ́ wá sí olóṣèlú, màdá ló jàre, irọ́ ni, irọ́ ní pàjáre, irọ́ ni sóun náà fẹ́ sọ pé òun mọ́ ni máa fura. Èṣù kan nìyẹn. Abẹ́lẹ́ wọn bá ń tó síbi rẹ̀, ọlọ́mọdé kèṣù ní kápá lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba ní innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum.
إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم.
Ọlọ́run ọba ní èṣù tẹ́ rí yẹn, ó ń rí yín láàyè tẹ́yìn ò ti rí wọn, àwọn ń rí yín. Ìdí nìyí tó fà á tó fi jẹ́ pé a gbúdọ̀ pọ̀ ní adhkar. Èyí tánàbì ni a máa ṣe tá a bá fẹ́ sùn, ká ṣe, ká sì fi kọ́ àwọn ọmọ wa, ká fi kọ́ àwọn ìyàwó wa.
الله عليه وسلم.
Tánàbì ni a máa ṣe tá a bá jí, ká ṣe, ká fi kọ́ àwọn ọmọ wa. Tánàbì ni a máa ṣe tá a bá fẹ́ wọnú ọjà, ká ṣe, ká fi kọ́ àwọn ọmọ wa. Tánàbì ni a máa ṣe tá a bá fẹ́ wọ toilet. Nínú àwọn adhkar, ẹ jẹ́ ká múra, ká gbìyànjú ká máa ṣe, ká fi kọ́ àwọn ọmọ wa, ká fi kọ́ àwọn ìyàwó wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó di ìsọ́ni fún wa tí ó máa dáàbò bò wá níbi gbogbo àwọn aburú pátápátá. Kìí ṣe bó bá ṣe di nǹkan mọ́ra, oúnjẹ kan náà dì mọ́ irinṣẹ́ èṣù náà ní fún ọ. Ó di oúnjẹ kan mọ́ra ni, ó di fúnpá kan mọ́ra ni, gbogbo yẹn náà èṣù náà ló ní gbogbo ẹ̀. Ó sì wà nínú kọ́mpáǹdì ẹ̀ náà. Gbogbo èyí tó ń dì mọ́ra, gbẹ́rẹ́ kan, gbẹ́rẹ́ kúsanrí, àkéde wọ́n fi máa ń sí gbẹ́rẹ́ nítorí wọ́n fi sìn. Gbogbo ẹ̀ náà sì ń bẹ lábẹ́ ọgbà ṣẹ̀tọ́nù. Ṣùgbọ́n tẹ́sù lágbára lélẹ́rí ó náà ní tọ́lọ́run. Àwọn àdìkár tánàbí ní ká máa ṣe, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó náà ní ká gbìyànjú ká mójútó. Kùrùsíyù agbára tó tóbi ní bẹ́sù sì wulẹ̀ kó lágbára tó bá gbọ́ kùrùsíyù asá. Ẹ má jẹ́ ká fi kùrùsíyù, ẹ má jẹ́ ká fi ayatul kùrùsíyù, ẹ jẹ́ á máa ké dáadáa. Kódà tí wọ́n bá ti pèrún, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì nígbà tí wọ́n bá pèrún, tẹ́sù bá ti gbọ́ yóò sá, yóò sá lọ. Tó bá wá ń sá, tó tún gbọ́ ohùn, tó tún gbọ́ ohùn ìrun yẹn, yóò wá búsó ńlá kan. Iṣó yẹn ni ó wá dún gbáà tí òfin ní gbọ́ ìrun yẹn mọ́. Torí pé ìrun pípé yẹn iná ni lára ìṣọ́ àtàwọn ọmọ ogun ẹ̀. Látara àdí eléyìí ló fi jẹ́ pé tẹ́ bá rí mùsùlùmí tẹ̀sìn yé, yóò máa wálé síbi tí mọ́sáàsì wà. Nínú àwọn kọ̀ǹdíṣàn tí ó fi mọ́ ọfẹ́ rẹ́ǹtì ilé. Bọ́ bá sì tóun ló fẹ́ kọ́lé, yóò máa sapá pé ó yẹ kí mọ́sálásí wà ládùúgbò. Torí pé òun tẹ́ ń rí yẹn ilé ìṣù jìnnà ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ jẹ́ ká gbìyànjú ká mójútó. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní la yadkhulu shaytanu baytan tuqra'u fi suratul Baqara. Òjíṣẹ́ Ọlọ́run bá ní èyíkéyìí nínú ilé téèyàn bá ti máa ń ké Qur'an, pàápàá jùlọ suratul Baqara, béèyàn bá máa ń ké ń bẹ̀, èṣù ilé wọnú ilé ọ̀ yóò máa sá fún ni. Ṣùgbọ́n nínú ilé rẹ̀ orin lẹ̀ ń gbọ́, mísíkì ní ẹlòmíì ọgbọ́ mísíkì sùn ní oní ó tún gbọ́ tó bá jí. Music irinṣẹ́ èṣù tó buhaya tó tó sí. Kí ẹ bá ń gbọ́ music, irinṣẹ́ èṣù tó tó kò sí rárá bó ti wulẹ̀ kó má. In tó fi lè mọ̀ pé irinṣẹ́ èṣù ni bá a ṣe jókòó yìí, ẹ rí pé àjókòó ara wa balẹ̀, bàbá ń gbọ́ music ń sì ọ̀fẹ́ ọkọ̀ òun dúndún yẹn, dúndún ìlú yóò máa ṣe déédé pẹ̀lú bí àtì rẹ̀ ṣe ń bìtì. Kó o tó sọ, ẹsẹ̀ rẹ̀ ó máa gbé sókè, ọba fòkè, ọba mọ́wọ́ ọjọ́ bíbí tó ṣe ń jó lọ ẹ kankan pa orin yẹn, ó rí kọ́ bá tún dúró. A jẹ́ wípé remote control yẹn ọwọ́ ṣetán ló wà. Ẹ máa wọ àwọn akọrin tí wọ́n bá gba máìkì tó bá ń kọ orin, súnmọ́ wọn dáadáa kó máa wò wọ́n, wọ́n máa behave abnormally, máa wo bó ṣe máa sojú, máa wo bó ṣe máa lanu, máa ìbí ilé kàdé pariwo lójijì. So normal báyìí? Èṣù ni.
Èṣù ní ń darí wọn, gbogbo wọ́n ṣe ń ṣe yẹn, wọ́n ṣe wọ́n ń sọ yẹn, ẹ̀yin náà wà gbá lẹ́nu wọn bẹ́ẹ̀. Ẹ máa sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà máa sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà máa sọ bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní kún ẹ̀yọ́ kí náà ń pè òjé, ẹ̀yọ́ òjé aluminium gbígbóná kí wọ́n rọ́ sí yẹn nínú etí bó ṣe gbóná yẹn, Ànábì ló lóore ju kéèyàn máa fi ti gbọ́ orin lọ. Sallallahu alaihi wasallam. Ẹ wá ní àwọn akọrin ẹ̀sìn, akọrin ẹ̀sìn wo? Gbogbo orin tó bá jórin ẹ̀sìn, àwọn conditions tó gbọ́dọ̀ wà ń bẹ, àkọ́kọ́ kìí nílù nínú, kìí ní musical instruments nínú. Bákan náà kò sì ní ìtumọ̀ rẹ̀ yóò sì dá, kò ní jẹ́ ìsọkúsọ. Èyàn náà ń pè ní ṣẹ́ẹ̀rù lọ́dọ̀ àwọn alárúbáwá, ẹsẹ̀ orin ọgbọ́n. Ṣùgbọ́n musíkọ̀ algina kò sí tó jọ bẹ́ẹ̀. Èṣù ó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú irinṣẹ́ orin. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì jẹ́ ká mọ̀ wípé nínú àmì òpin ayé, àwọn nǹkan kan ń bẹ tọ́lọ̀ ń ṣe léèwọ̀ táwọn èèyàn sọ dẹ̀tọ̀ fúnra wọn. Ànábì ní tó bá di ìkẹyìn ayé, àwọn kan nínú àwọn àlùmọ̀ mi yastahilluna al-hirra wal-khamra wal-ma'azif. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní tó bá dọwọ́ kẹyìn ayé, àwọn kan nínú àwọn àlùmọ̀ mi wọ́n sọ zina, al-hirra, zina náà ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n sọ zina ṣíṣe, wọ́n sọ dẹ̀tọ̀. Àti lè róbìnrin fẹ́ yóò ṣòro, ṣùgbọ́n àti ṣe zina, ìwà àgbèrè yóò rọrùn. Jẹ́mọ́ àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ọlọ́fẹ́ fẹ́yàwó, líìsì tí wọ́n fún ọ yóò tó kọ́kọ́ lé ọ sáná. Bẹ́ẹ̀ sì ni ẹni tó ń fún ọ líìsì lérí rẹ̀ yìí, ó ti wá ń sùn lé rẹ̀ fún ní bí oṣù kan, bàbá àti ìyá rẹ̀ gan ma ó tún wá rò pé èwo ni líìsì ẹni tó epo ti dìyàwó gan. Yóò bá gbọ́ pé òun ti gbọ́, ṣé líìsì ni ẹ̀yẹ mu wa lọ́sọ̀ àpò ọwọ́ wa bò ń lé tiẹ̀. A gbúdọ̀ ṣe nírọ̀rùn fúnra ẹni láti lè ríyàwó fẹ́, ká má fi nira wa lára, kọjá pọ́nà tá a fi máa fẹ́ra ẹni kó já sí rọrùn, kó má mú ìnira lọ́wọ́ rárá bó ti wulẹ̀ kó má. Ànábì ní tó bá di ọwọ́ kẹyìn ayé, àwọn èèyàn wá sọ zina dẹ̀tọ́ láwùjọ wa lénìí. Zina rọrùn ju kéèyàn ó fẹ́yàwó lọ. Èyí tó jọ àwọn ọlọ́kadà ń rí òní lọ jẹ́jẹ́ ọlọ́kadà ọmọ ẹ̀lọ́ngbà míì, ẹnìkan bá dógbé jẹ́ mọ̀ pé òun kúkú fẹ́ gbèrò ní lọ́bàá gbé náà, màdámù ẹ̀ tí ìdèbí tẹ́ ń lọ náà ni àà yóò ní sóun sọ fún ọkọ̀ ń lọ bìkan ni, ibi tó bá ń lọ náà ni òun lọ. Nígbà bá rí wípé ọlọ́kadà fẹ́ máa yarí, yóò kàn fọwọ́ pa lẹ́yìn ọrùn báyìí. Tó bá ti fọwọ́ pa lẹ́yìn ọrùn, gbogbo làákàyè ẹ̀ ó ti mú náà nù. Yóò ní sọ ọmọ hòtẹ́ẹ̀lì báyìí, yóò ní òun ò mọ bẹ̀rẹ̀ bẹ̀tẹ̀ bá júwe ẹ̀, so olówó òdó àwọn owó tó ń pa látàárọ̀, wọ́n bá tó gba gbogbo owó lọ́wọ́ ẹ̀. Jàmáà, Ànábì tó bá dọwọ́ kẹyìn ayé, zina yóò dìrọ̀rùn. Wal-khamra, ọtí múmu, àwọn èèyàn sọ́dẹ̀tọ̀, ọtí múmu wọn asọ́dẹ̀tọ̀. Òun Lẹ́fi mọ̀ lẹ́ni àwọn èèyàn ní ọtí kan, ọtí àdúà, sọtí àdúà wà, ọtí lọ tí ń jẹ́, wọn afọ tí ṣe freedom, wọ́n tún bù sẹ́nu, wọ́n túlẹ̀ lórí ẹnu ẹtí ètí ẹnu ọtí máa ń ti dáadáa, torí pé ẹni tí bá mu ọtí, ẹnu rẹ̀ yóò ti ẹnu mọ́ gọ́tà gan. Ọ̀rọ̀ tí ò bá làákà ìmú tó bá gbọ́ fẹ́ ṣe freedom, ẹnu ọtí ò tí ẹ mọ̀ sọ pé ẹnu ọtí ẹni ọlọ́mọdé ẹnu rẹ̀ ó tí ni, ṣùgbọ́n pé tọlọ́tí dé o, ẹnu ọtí mọ́ tí o, ẹ má fẹ́ yóò ṣàdúrà. Wọ́n á sọ ọtí, wọ́n á sọ dẹ̀tọ̀. Ẹlòmíì á sọ pé tí òun fẹ́ fi ṣoògùn, oògùn rúnrún. Kódà ẹlòmíì bá débi pé tó bá fẹ́ ṣàdúrà, wọ́n á fi ọtí, wọ́n á fi ṣàdúrà. Wọ́n á kọ́kọ́ mu bíi tọ́ḿbìlà sinapu bíi méje méje ẹnìkọ̀ọ̀kan, ojú ò ti wá ẹranko, wọ́n á gbá tẹ̀sùbá mu. Èyí tá à ń sọ yìí, uqsimu bi rabbil Káàbà, mo fi Ọlọ́run ọba tó ní Káàbà mo fi búra, ìntàwà rí ni tí kìí ṣe pé báyá wọ́n ń sọ fún yàn. Kódà ẹni tí tó bá kọ̀ tóun ọba fẹ́ ṣe nínú ọmọ kéwú yọ kan ìyáláyà àbùkù.
Kódà ẹni tí ń gbà wẹ tàtà wà àwọn olóńgbà ẹ bismillah. Ọkọ̀ mú bí ṣìnáàpù dáadáa, àwọn agbátẹ̀lọ la ilaha illallah, ojú ó ti wá ẹranko sádùá náà yastahilluna al-hirra wal-khamra, wọn a sọ tí múmu, wọn a sọ dẹ̀tọ̀. Wal-ma'azif, Ànábì ní wọn a sọ gbogbo nǹkan èròjà orin, musical instruments, wọn a sọ dẹ̀tọ̀. Ànábì ní ẹ má jẹ́ ọjọ́ yín lójú, yóò padà ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tánàbí ń sọ yẹn kò sí, ṣùgbọ́n láti kò tí wá ń sìn ó ti ṣẹlẹ̀. Àwọn èèyàn sọ gbogbo ẹ̀dọ̀ tó wọn alára ẹ̀sìn náà ni wọn ni tán fi ń gbẹ̀sìn lárugẹ ni. Ṣùgbọ́n ẹni tó bá gbàgbọ́ yẹ hadith, tó gbàgbọ́ yẹ súnà, yóò mọ̀ pé náà àwọn àsọtẹ́lẹ̀ tánàbí sọ pé yóò ṣẹlẹ̀ nínú àlèhùnmọ̀ yìí, òun ló ń ṣẹlẹ̀ yẹn. Látara àdí eléyìí, gbogbo àwọn ọ̀nà tíṣù fi ń wọlé sí ni lára pátá, Ọlọ́run fẹ́ ká ṣọ́ra nípa ẹ̀. Ọlọ́run ọba ní ẹ̀yin ọmọ ànábì Adam, ẹ sá fésù, torí pé sùtẹ̀rí yẹn, innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum.
إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم.
Ọlọ́run ọba ní èṣù tẹ́rí yẹn, dájúdájú èṣù yarakum, ó ń rí yín. Nínú àwọn ìkápá tọ́lọ́run fésù, ó náà ni pé yóò máa rẹ́yìn, ṣùgbọ́n yìí ò ní rí.
من حيث لا ترونهم.
Ẹni tó bá wá fẹ́ pé dandan lá òun fẹ́ máa rẹ́sù, yóò wá ṣẹ̀ṣẹ̀ rin ọ̀nà kan. Èṣù ó sọ pé tó bá fẹ́ máa rí mi, àwọn nǹkan tó ṣe tó ṣe tó ṣe ní gbogbo tí ó sì ní ó ṣe yẹn pátá ní tí ó fi wọná lèṣó ni ó ṣe, yóò lòun farama. Ló fi jẹ́ pé ẹ̀dá ìrẹsù àìrálìjànú, ṣùgbọ́n bẹ nínú àwọn èèyàn tí wọ́n sọ pé àwọn fẹ́ máa rálìjànú, wọ́n wà á lọ bẹ́sù gangan, àwọn fẹ́ máa rí ọ, àwọn fẹ́ máa rálìjànú. Èso ni ó sì wà lá, yóò wá fún wọn ní tí wọ́n ṣe, báyà wọn kọ́ báyà wọn sùn, àbí wọ́n máa wẹ̀ lórí Qur'an, àbí wọ́n máa yàgbẹ́ lórí Al-Qur'an, àbí wọn ò ní máa kírun. Nígbà wọ́n bá ti ṣe gbogbo nǹkan yẹn tán, ó rèé sùn sí. Bálìjànú bá wọ ibì kan, wọ́n sọ fún yín pé àjẹ̀nú ó ti rí o, ẹ̀yin ò lè rí wọn, àwa ti rí wọn. Kò lè má rí, àtorípò náà ti dá májẹ̀mú pẹ̀lú wọn, ẹ̀yin ò lè jọ wá lójú. Ẹ̀ẹ̀kan gbà wọ́n ti dé o, wọ́n ti dé, àti màpá lálìjànú lòun náà tẹ́lẹ̀, àwọn ò lè rí nítorí pé àwọn ọ̀bá ń dá májẹ̀mú àwọn. Ṣùgbọ́n bó ti wulẹ̀ kálìjànú wá lágbára tó, wọn kò tó, kò lè súnmọ́ níbi táwọn bá wà. Nígbà tí èsì pé nǹkan kọlù. Ṣùgbọ́n àwọn tí wọ́n jọjọ dá nǹkan pọ̀ yẹn, jìnnìjìnnì ó bá wọn táwọn bá ti rí, nítorí pé iṣẹ́ pa wọ́n pọ̀, ètò pa wọ́n pọ̀, ọ̀gá ni àwọn àlìjẹ̀nú yẹn jẹ́ fún, torí pé òun náà ti lọ gbaṣẹ́ lábẹ́ wọn. Amẹ́ni tó bọ́lọ̀ wọn bá dúró tó ń bẹ pẹ̀lú adhikar, tẹnu rẹ̀ ó dákẹ́ lórí adhikar ní gbogbo ògbà nílànà ti súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àlìjẹ̀nú kan ò tó bẹ́ẹ̀. Afáwa Ahmad wa Hanbal, kọ́lọ́wọ́n bá kó bá yọ́nú sí, níjọ́ kan àlìjẹ̀nú ó kọlu ẹnìkan, ẹni yẹn bá ń ṣe kátàkátà, wọ́n bá ní ẹlọ́pọ̀ Ahmad bin Hanbal kó wá bá bẹ lọ́hùn kẹ́ni yóò gbádùn. Ahmad bin Hanbal wá ní bẹ́ẹ̀ sí wá wá yìí, ọwọ́ dì, wọ́n sá ń bẹ̀ pé kó dákun, ẹwọ́ náà láàrí wá bẹ lọ́hùn. Ọwá ní ọ̀dà ṣe rí, ẹjẹ́ ń yú ẹsẹ̀ bàtà mi kàn fún ẹ mú lọ, tẹ bá ti débẹ̀ ẹ fi ná ẹni pẹ̀lú ògbọ́lá àjẹmí yóò jáde. Wọ́n bá mú ẹsẹ̀ bàtà kan yẹn, wọ́n bá mú lọ. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n bá fi nà ẹni yẹ lójú ẹsẹ̀ àlùjẹ ní ẹ bá ń sọ̀rọ̀, ẹni ẹ má ti fi nà mí, òun ó jáde, torí kò ń ti rí àmì Ahmad Muhammad. Àjẹnú yẹn bá jáde. Nígbà ó tún yá, àjẹnú bá tún kú sẹ́lòmíì la, wọ́n bá lọ pe ẹlòmíì. Nígbà tẹni yẹn débẹ̀, àjẹnú bá wọn pé ọmọ mọ̀mọ̀ dára ẹ láàmú, ìwọ bẹ́ẹ̀ fi rẹ wé Ahmad Muhammad, odidi rẹ tó wá gan bọ́ bá sọ́ra ó kò sí wọ̀ gan la. Ẹ wọ Ahmad Hanbal kò yọjú síbẹ̀, ẹsẹ̀ bàtà rẹ̀ lóníkà lọ fi na ẹni yẹn, bá ń jẹun sí rí, ẹ má ti fi nà mí, má jáde. Kí lọ sọ Ahmad Hanbal dà bẹ́ẹ̀? Súnmọ́ Ọlọ́run ní jama, lẹ̀kùn ìsúnmọ́ Ọlọ́run yẹn wá sí ilẹ̀ fẹ́nikẹ́ni, ọwọ́ wa ló kù sí. Gbogbo téèyàn lè fi súnmọ́ Ọlọ́run, Ànábì ti ṣàlàyé Fún wa. Irọ́ ní ń jẹ́ pé èmi wòlíì ọmọ wòlíì àti inú oyún mo ti di wòlíì, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́, irọ́, irọ́ pátápátá ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n èé bí èèyàn máa ń pé wọ́n bí mi ní wòlíì, irọ́ ni. Ẹni tó bá ti sọ bẹ́ẹ̀ nírọ́ ní ń pa. Ìntẹ́ èyí ó ṣiṣẹ́ pẹ̀lú títẹ̀ láṣẹ Ọlọ́run, yíyàgò fún tọ́lọ́run ọba òfẹ́ lèyàn fi ń di wàlíì Ọlọ́run. Kò sì sẹ́ni tí ò lè di wòlíì Ọlọ́run níbàámu sí bí èèyàn bá ti ń tẹ̀ láṣẹ Ọlọ́run sí àti tẹ̀yàn bá fi yàgò sí tọ́lọ́run ọba òfẹ́. Àpẹẹrẹ pọ̀ púpọ̀ lásìkò àwọn sọ̀hábà, kọ́lọ́run ọba kó bá yọ́nú sí wọn. Ọlọ́run fún wọn ní karamat tó ṣe pé gbogbo nǹkan tẹ́ rò pé ò ní ṣe é ṣe, wọ́n sì bẹ̀ lọ, yóò sì máa rí bẹ́ẹ̀. Irú àwọn wọ̀nyí, ṣètọ́nù ó máa rí wọn yóò máa sá, àlìjànú ó máa rí wọn yóò máa sá ni. Àfọwà Umar ọmọ Khattab radiyallahu anhu, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, alábìnrin tí Umaru bá ń bọ̀, bẹ́sù bá rí èso gbàbùmí, torí pé rí pé èèyàn ńlá ní bọ̀, kò sí tó fi ń sá fún Umar bí kìí ṣe pé tọ́lọ tí Umaru dìbò bí ṣe ń sá fún Umaru yẹn náà ni ó máa sá fún mi àti ẹ̀ tàbá di tọ́lọ mú.
آمين. الله عليه وسلم.
Bàbá kò lè mọ iye ara rẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀mí ibú tí wọ́n ń kọjá lágbègbè ibi tó wà wọ́n mọ̀, ṣùgbọ́n wò ní mà. Ṣùgbọ́n ìwọ fi tó ń ṣe fi sílẹ̀ ní ti tọ́lọ tó ń ṣe yẹn, ọ wà mọ̀ wípé ilé àdúníyà mashhunatun bil balaya ló fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ nǹkan mi á sọ lérèfé, ṣùgbọ́n tẹ́ bá kẹnu bọ́ wọlẹ̀ nǹkó dojúrú máwọn èèyàn lọ́wọ́. Ṣùgbọ́n ìtọ́lọ̀ ń fẹ́ ká gbọ́yé ló ti sọ fún wa ká dìímú. Ẹni tó bá lòun wá fẹ́ mọ ẹni tí ń bẹ lẹ́yìn aṣọ tó lọ wá fúnra ara rẹ̀ tójú ẹ̀ bá rí kó fara mọ́ bẹ́ẹ̀. Ọlọ́run ò fẹ́ kó sí tí ń bẹ lẹ́yìn aṣọ yẹn wò, sá dúró níbi tó ní o dúró sí yẹn. Gbọ́lọ́ngbọ́ gbànẹ́bí gbọ́, ìtọ́lọ̀ ni ọmọ ṣe máa ṣe, èyí tó ní ọmọ ṣe jìnnà sí yọmọ dáàbò rẹ̀ bọ́. Ṣùgbọ́n wá ní díẹ̀ ọkùnrin ò tó ọ̀fẹ́ mọ tí ń bẹ lẹ́yìn aṣọ, èyí tí ò yẹ kó rí ó rí. Bọ́ bá wá rí tán, ẹ̀mí rẹ̀ ò ní lè gbé mọ́. Ìdí nìyẹn tọ́lọ́wọ́n bá fi sọ díẹ̀ fún wa nínú ìròyìn èṣù àtàwọn ọmọ ogun ẹ̀. Innahu yarakum wa qabiluhu.
إنه يراكم هو وقبيله من
Abala abita bá tafsiri dé, àwọn nǹkan mi ń bẹ kò ṣe é máa tú. Bẹ́ẹ̀yàn bá tú púpọ̀, àwọn èèyàn máa béèrè pé kílẹ̀ rí, kódà èèyàn lè má rẹ̀ rí kankan, ṣùgbọ́n yóò dá èèyàn lójú páwọn nǹkan báyìí ń bẹ, àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀, àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀. Bàbá wa rò lọ wájú rò lọ ẹ̀yìn, ẹ wàá rí pé gbogbo ẹ̀ níbi agbára òkùnkùn àwọn àlìjẹ̀nú, ibi agbára òkùnkùn àlìjẹ̀nú òun náà lẹ́ti bá gbogbo ẹ̀. Ṣùgbọ́n tí òfin ní nítumọ̀ lójú tiwa náà ni wípé Ọlọ́run bá ti sọ fún wa wípé inna kaida shaytani kana da'ifa.
إن كيد الشيطان كان ضعيفا.
Gbogbo ète èṣù pátá ọlẹ̀. Ọ̀rọ̀ kan ń bẹ a ń gbọ́ lẹ́nu àwọn àfáà, kọ́lọ́wọ́ bá kó bá ṣe dáadáa fún wọn. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yẹn àyí sábà fẹ́ máa sọ nítorí pé a lè má rẹ́rì kankan bá kẹ̀. Àmọ́ nǹkan mi ń bẹ a máa ṣẹlẹ̀. Àwọn àfáà máa sọ fún wa wípé àwọn èèyàn mi ń bẹ látara wíwágbára kágbára, látara dídá májẹ̀mú burúkú pẹ̀lú àlìjẹ̀nú. Ìgbà tí wọ́n bá jáde láyé, kódà ẹlòmí ń bẹ yóò máa sọ fún pé jọba ìlú òkú láyé, yóò sọ bẹ́ẹ̀, tó bá sì dìjọ́ yẹn yóò jáde láyé. Ìyẹn wà á fẹ́ ba ìgbàgbọ́ wa jẹ́. Ìgbésẹ̀ bọ́lọ́run ti sọ nínú Al-Qur'an pẹ́nìkan ọmọjọ́ tí ó kù, ọwọ́ àmà ní lágbájá báyìí ó sọ pé jọba ìlú òkú, ìjọ náà ló sì kù. Àwọn àfáà wọn wà máa sọ wípé ìgbà míì ń bẹ ẹlòmí adámọ́jẹ̀mú pẹ̀lú àwọn àlìjẹ̀nú. Àwọn àlìjẹ̀nú a sọ wípé iye ọdún báyìí làwọn ò fi sìn ọ́, iye ọdún báyìí ni wọ́n náà fi sìn wá, yóò sì sáyìn síbẹ̀. Kò sì sọ́nà tí ó fi sin àwọn àlìjànú bí èsè wípé kó kúrò láàrin yín kó lọ sáàrin wọn. Nígbà tán bá lọ jáde láyé, tí wọ́n bá lọ jáde láyé jàmá, ó súnmọ́ kó ṣe wípé àwọn tó ń pè ní síhìrù takhyil, idán kí nǹkan tí ò ríl kó dàbẹ̀ ní kó ríl. Òkúta ló ń wò ńlẹ̀, yóò sì máa dàbí gold.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ ló ń wò ńlẹ̀, yóò sì máa dàbí òkú èèyàn. Ẹ sì wá pọ́n ìtì ọ̀gẹ̀dẹ̀, ẹ wẹ ìtì ọ̀gẹ̀dẹ̀, ẹ fi ìtì ọ̀gẹ̀dẹ̀ ẹ faṣọ sí lára, ẹ kírun sí ìtì ọ̀gẹ̀dẹ̀ lára, ẹ rí ìtì ọ̀gẹ̀dẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n ní tó dá májẹ̀mú pẹ̀lú àwọn àlìjànú wọ́n ti gbé lọ. Ṣùgbọ́n àwọn abala abẹ yẹn a kì í fẹ́ kẹnu bọ púpọ̀, nítorí pé àwọn nǹkan kọ̀ọ̀kan ń bẹ a gbọ́dọ̀ tẹnu bọ́ bẹ jù. Ṣùgbọ́n àwọn abala ibi tó já fẹ́ lọ bẹ̀ ni wípé a fẹ́ fi ṣàlàyé fún wa pọ́nrọ̀ ọ̀tọ̀ náà ní iṣẹ́. Bó ti wulẹ̀ kéṣù ó fẹ́ dàrú mọ́ wa lójú tó. Ẹni tó bá níjọ́ báyìí lòun fẹ́ jáde láyé tó sì jáde láyé ńjọ́ náà, ẹ kíyèsí. Àfáà wa ń sọ fún wa wípé ń bẹ nínú àwọn ẹlòmíì tó ṣe wípé bóyánú àpáta lọ́wọ́ àti ń fọ́kúta fáwọn àlìjọnú, ẹ̀yin ó sọ pé ó ti jáde láyé. Iye ọdún tó bá wá dá ní májẹ̀mú yẹn tásìkò ikú tọ́lọ ní yóò tán, tó bá wá dé ibi túkú yẹn ó ti lọ bá nìyẹn. Ọlọ́run bá fi sọ pé walau kuntum fi burujin mushayyada. Ọlọ́run ní kódà kẹ́ bẹ nínú jìngbùn jìngbùn jìngbùn, ikú ọ̀wà bọ́ ń bẹ̀. Lẹ́ẹ̀fì máa rí nínú àṣà Yorùbá nígbà míì, nítorí pé abala bẹ̀yẹn téèyàn bá kojú bọ́ púpọ̀, ẹlòmíì wọ́n máa sọ fún ọ pé ọba àlú àwọn kan nígbà tó gún fẹ́ mu, ó ní kàkà kílẹ̀ ó kú ilẹ̀ ó sà, ó sì fọwọ́ lulẹ̀, wọ́n sì wá tì. Tá a bá ti lẹ́kọ̀ọ́ nípa alámùlì jinni wa shayatin, kò lè jọ wá lójú. Wíwá ti tẹ́ wá ti yẹn ṣe bá a máa ń gbọ́ pàjá gbéyàn, àbá ìgbọ́ bẹ́ẹ̀ àbí ìṣẹ̀lẹ̀ dẹ́sì padà tún wá rẹ́ ni ẹ tó bá wá dé yóò máa sọ fún wípé ibi òun rí yín, ẹ̀yìn kùlé bí náà ló ń wà, ṣùgbọ́n òun ò lè bọ́ sọ́dọ̀ yín. Wọ́n á kọ́ lóògùn, wọ́n á kọ́ nídán, wọ́n á kọ́ ní gbogbo ẹ̀. Ẹni àjá bá gbé ńgbẹ̀ bá padà wá rí yóò ti dárakúdà, oríṣiríṣi magic ni ó ti kọ́wẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí èṣù ń ṣe láti fi ba ìmánì àwọn èèyàn jẹ́. Àfáwọn wá sọ ní dọ́nà pé báyẹ̀ lómi ń bẹ̀ ń sìn tó táwà rò pó ti kú, báyà ń fọ́ pàtà lọ́wọ́, yọ wọ́n wà á lò náà. Ìwọ sì máa wẹ́ àwọn wòlíì lágbájá lọ́wọ́ bá kẹ́ wọn. Wòlíì wo ní wòlíì lágbájá tí ń bẹ níbi títí ń sàfà àwọn àlìjẹ̀nú lọ́wọ́? Àsìkò ikú Ọlọ́run lọ́mọ ọjọ́ tí ó jáde láyé, tásìkò yẹn bá tó ikú yẹn ó lọ bá mẹ́. Ṣùgbọ́n látara wípé a lè má rí ẹ̀rí kan gbòógì gbẹ́sẹ̀ lélẹ́rí ní ó jẹ́ ká máa fọ́nrú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ká. Àmọ́ ọ̀rọ̀ tọ́lọ́run náà yóò sì máa ṣe wípé òun lòún mọ́jọ́ tẹ́jọ́ ó jáde láyé, kò sẹ́dà tó mọ̀. Tá a bá wá rírú àwọn nǹkan báyẹn, ọ̀nà tá a fi ṣe ta wílù ẹ̀ nìyẹn la fi máa ń sọ ẹni tó bá wà wá kú wá yóò rí rí kú rí, Ọlọ́run sì dáadáa, Ọlọ́run máa wòran. Lọ́lọ́run bá fi ní ẹdúró ń bí, ẹ má wá wá kú wá, ẹdúró láyé tó ń fi yín sí. Lẹ́lòmí lẹ́ẹ̀fi rò pé ọkàn rìn láyé, ó ṣe gbá, ó ṣàwo, ẹ̀yìn ó ti rò pé ó ti jáde láyé ni. Wọ́n wá lọ sómọ́bì kan, ibi tó bá wá sómọ́ ń gbogbo ìyà ni wọ́n máa jẹ́ ń bẹ̀, yóò máa ṣe bọ̀ ìsìn wọn, ẹ sì máa gbàbẹ̀ kọjá ẹ̀ ní rí, nítorí pé innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum.
إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم.
Ọlọ́run bá ní ṣe rí èṣù, ọba tó mọ̀ ọ̀rọ̀ sọ lọ́lọ́run, innahu dájúdájú èṣù yarakum, òun rí wúwà òun wa qabiluhu àti gbogbo àwọn tán bá bá dá nǹkan pọ̀, ẹni tájà gbé òun rí yín, ẹ̀yin lẹ́ rí, torí pé ó ti bẹ́sù jẹun lọ́lọ́run fi sọ pé wákọ̀ bí ìlú àti gbogbo àwọn táwọn náà ti yíra papọ̀ málìjẹ̀nù.
إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم.
Lẹ́ẹ̀sì rẹ lòmí yóò wá sáàrin yín, ẹ̀sìn ní rí, yóò lòun lo nǹkan kan wá. Gbogbo àwọn nǹkan yẹn náà kò sẹ̀yìn lọ́dọ̀ àlìjànú.
كالذي استهوته الشياطين في الأرض
Gbogbo àwọn àṣírí yẹn Ọlọ́run ọba ti tú fún wa nínú Al-Qur'an. Bẹ́ẹ̀ yẹn bá tún wá lè gbìyànjú kó ka súnà nínú súnà Ànábì sallallahu alaihi wasallam, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làṣírí ẹ̀ tú. Ànábì ṣàlàyé àwọn nǹkan kan fún wa nínú súnà, bẹ́ẹ̀ yẹn bá ké súnà débẹ̀, àwọn àṣírí kan hàn sí yàn láyé. Ló fi jẹ́ pé gbogbo ẹ̀ ò bá máa fò kọ́ ọmọ yọ lẹ́nu àti mọ tí ń ṣẹlẹ̀ tí náà fi yọ lẹ́nu ẹ. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tí wọ́n bá jẹ́ tiẹ̀ ló lè jọ lójú, àwọn tó bá jẹ́ tiẹ̀ ni náà yẹn lè jó, kì í ṣe àwọn tó jẹ́ tiẹ̀ ní tọ́lọ́run. Ló fi jẹ́ pé pàtẹ́sù náà ń ṣèlérí yẹn, Ọlọ́run yọ̀ǹda fún.
Ṣùgbọ́n lọ́n wá ní ṣùgbọ́n àwọn tèmi agbára rẹ̀ ò ní ká wọn, àwa yìí làwọn tọ́lọ́run, Ọlọ́run kò ṣe wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n jọ́ta bá ti sọ pé àjẹ́tọ́lọ́run mọ́, afẹ́ máa wá gbára lọ́dọ̀ èṣù, àìbalẹ̀ àyádé látijọ́ náà. Ọlọ́run bá fi ní èṣù tẹ́ rí yẹn, wọ́n wá kọ́ bí ìlú àtàwọn tí wọ́n ń bá jẹ́ pọ̀, àtàwọn tí wọ́n ń bá ṣe.
إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم.
Inna ja'alna shayatin.
إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون.
Ọlọ́run ọba dájúdájú àwọn Ọlọ́run, inna ja'alna shayatin.
إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون.
Ọlọ́run ọba ní gbogbo àwọn tí ò bá ti mọ Ọlọ́run, ọ̀rọ̀ àwọn àtẹ̀só jọra wọn. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó bá mẹ́sù láàyò, ẹ lọ wò dáadáa, ìbẹ̀rù Ọlọ́run ní sínú ìgbésí ayé. Ṣùgbọ́n wọ́n tí bẹ̀rù Ọlọ́run bá ń bẹ lára rẹ, kéṣù ó tó lè súnmọ́, yóò kọ́kọ́ fẹ́ ba ìbẹ̀rù Ọlọ́run ọba yẹn jẹ́ ná. Ìgbà tí ìyẹn bá bàjẹ́ ní ó tó lè súnmọ́. Ṣùgbọ́n ẹni tó wá ń dúndò bíbẹ̀rù Ọlọ́run ọba tòun ó sì máa lékún lójoojúmọ́, bó ṣe ń súnmọ́ Ọlọ́run ló ń jìnnà sésù, bó ṣe ń súnmẹ́sù ló ń jìnnà sọ́lọ́run. Ọlọ́run má jẹ́ á súnmẹ́sù.
آمين.
Ọlọ́run ọba ní inna ja'alna shayatina awliya'a lilladhina la yu'minun.
إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون.
Ọlọ́run ọba ní dájúdájú àwọn Ọlọ́run àwa la mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. A jẹ́ kí èṣù àtàwọn ọmọ ogun èṣù kí wọ́n jẹ́ alágbọ̀rọ̀dún, kí wọ́n jẹ́ olùkúnlọ́wọ́, kí wọ́n jẹ́ alábàáṣepọ̀ pẹ̀lú gbogbo àwọn tí wọn ò bá bẹ̀rù Ọlọ́run.
أولياء للذين لا يؤمنون.
Ẹ̀rẹ́ lómi yóò ní òun sọ pé kí lè sú láìláì, yóò sì sú, torí pé ó ti mọ̀ pé ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òun bóun bá ti bẹ̀ níṣẹ́ níṣẹ́ yóò máa jẹ bẹ́ẹ̀. Ọlọ́run ní àwa la ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ yẹn ó ba ìmánì yín jẹ́, orí ibú tí wọ́n ṣe kó lè pọ̀ ní. Kẹ́nìkan máa ní òun sì máa rìn lórí òfurufú, ó sì ń rìn lórí òfurufú, ẹ má jẹ́ ó jọ yín lójú, torí kó lè sórí ibú náà ni. Torí pé Ọlọ́run bá sọ pé inna ja'alna shayatina awliya'a lilladhina la yu'minun.
إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون.
Ọlọ́run ọba ní àwọn Ọlọ́run ọba la ṣe bẹ́ẹ̀, ajẹ́kọ̀rọ̀ wọn ó jọra wọn. Ọlọ́run sọ láyé kanú al-Qur'an, Ọlọ́run ní wa man ya'shu an dhikri Rahman nuqayyid lahu shaytanan fahuwa lahu qarin. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá gún rí, tán bá dágun lá sí tọ́lọ́hun, tó lòun ò fẹ́ gbọ́ tọ́lọ́hun, ò fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, gbòfin Ọlọ́run, àṣentòwù, Ọlọ́run ní òun ó sọ pé ọyá kéṣù kan lọ dúró tì.
ومن يعش عن ذكر الرحمن
Wa man ya'sh an dhikri Rahman,
ومن يعش عن ذكر الرحمن
gbogbo ẹnikẹ́ni tó bá ti ní kóun ó bẹ lọ́hun kò tó òun.
نقيض له شيطان.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní kóun ó lo gbogbo ìlànà súnà tánàbí lákalẹ̀ láti fi tọrọ oore lọ́dọ̀ Ọlọ́run kò tẹ́hun lọ́rùn.
نقيض له شيطان.
Ẹ̀yin náà máa wo ń ta bánú àṣà Yorùbá, bí babaláwo kan bọ́rọ̀ bá dojúrú mọ́ lọ́wọ́, ibo ní ọlọ yóò lọ nugbó, yóò wá lọ bí igi ìrókò ní ta máa ń rí ìgbà kékeré, yóò wá ní òun pé àwọn ìyá òun, àwọn àlìjẹnú ní lọ ń pè ń bẹ̀ yẹn, wọ́n sì dá lóhùn, nítorí pé ó ti níbàṣepọ̀ pẹ̀lú wọn ní. Ìwọ bọ́ pé igi ìrókò nígbà kò lè dáwọ́ lóhùn, torí pé kò sí connectivity kankan, ò nínú fóònù nọ́mbà wọn lọ́wọ́.
ومن يعش عن ذكر الرحمن.
Kó o má sì ní fóònù nọ́mbà wọn yẹn ló pé ọ, torí pé jọba ti ní fóònù nọ́mbà wọn lọ́wọ́, àwọn náà ni wọ́n pa ọ́, àwọn náà ni wọ́n hàn léèmọ̀. Ẹlòmí ń bẹ náà àwọn alálìjẹ̀nu yóò máa ṣe nǹkan mí, inú rẹ̀ náà ní dùn sí, ṣùgbọ́n kò ní option ju kó ṣe. Ọlọ́run bá ní inna ja'alna shayatina lilladhina awliya lilladhina yu'minun.
إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون.
Ọlọ́run bá láwọn aláṣẹ bẹ́ẹ̀ nítorí pé àwọn ni wọ́n fẹ́ bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀, Ọlọ́run láti yọ̀ǹda bẹ́ẹ̀ fún wọn, kéṣù àtàwọn ọmọ ogun ẹ̀ kán máa jẹ́ alágbọ̀rọ̀ dùn wọn. Àwọn wo? Lilladhina la,
لا يؤمنون.
fún gbogbo àwọn tí wọn ò bá gbọ́ Ọlọ́run ọba gbọ́. Torí pé ẹnìkan tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ kò ní gbẹ́bọ lọ ìdí igi ìrókò ajíwèrè, kò ní gbẹ́bọ lọ bẹ̀.
Kò ní pé èṣù, kò ní pa àwọn ìyá àwọn ayé, àwọn ìyá òṣòròǹgà, kò ní lọ pè wọ́n. Ìgbà tí wọ́n náà ti wá wọn lọ́tọ́ lọ pè wọ́n, tí wọ́n sì jẹ́ pé rẹ ọ̀rọ̀ yín ti wọ̀ nìyẹn. Látara àdí eléyìí, àwọn tọ́lọ́wọ́n bá ń sọ fún wa yìí, Ọlọ́run tú àṣírí èṣù lọ́nà àwọn ọ̀nà kọ̀ọ̀kan kan tá a lè ronú débẹ̀. Ló fi jẹ́ gbogbo tá à ń rí yẹn, èṣù náà ni ọ̀gá wọn. Ìwọ ló só ni, ìwọ làjẹ́ ni, ìwọ ni babaláwo ni, ìwọ ni gbígbá ni, ìwọ làwo ni, gbogbo èṣù náà làbà nípìnlẹ̀, ìwọ lè mèrè ni, gbogbo ẹ̀ èṣù lẹ́bàá ń díẹ̀. Èṣù náà lẹ́bàá lábẹ́ gbogbo ẹ̀, òun ní kọ̀ǹtró wọn, òun ló ń darí wọn kábàá lè ṣorí ibú. Ló fi jẹ́ pé tọ́lọ́run bá wá mú wọ dúró, tọ́ wà nú ọkọ̀, tọ́lọ́ ní má yọjú lójú wíńdò, yá jókòó lórí síìtì, tọkọ̀ ó fi gbé ọ débi tó ń lọ, ibi tó rí rẹ̀ wà nìyẹn. Ṣùgbọ́n kọ́ díẹ̀ ọkùnrin tó ó yẹ kí n yọjú lójú wíńdò padà. Nígbà ọba yọjú lójú wíńdò, tó ọba rí nǹkan míì tó padà fà ọ́ jáde látojú wíńdò, ọlọ́nìyẹn. Ló fi jẹ́ wípé gbogbo àwọn ọ̀nà sẹ́sọ àlìjànú nínú tó rọrùn jù ní, nínú tó rọrùn jù ní. Ló fi jẹ́ pé gbogbo ẹni tó bá lọ lé kéwú ní LB 70, kéwú tá ń ké nígbà á ké mọ́, ó ké mọ́, kò sí. Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ wá ń ṣàánú tí súnà wá ń fọ́nká nísìn. Nínú tó ké mọ́ náà ni nínú lákàlẹ̀ ṣàìkálù, gbogbo àwọn yẹn náà gbogbo ẹ̀ papọ̀ ni. Ló wá jẹ́ pé tó wá kọ́dà bó sin lọ́hun, kọ́dà ọba àjẹ́lẹ́bọ bó ọba ti fà á, ọjọ́ ọ̀dọ̀ lóhun. Ṣùgbọ́n gbà lọ́wọ́ bá wá ní mọ́pàlìjẹ̀nú súnà ní dúró, àtìkáàrù yìí ni ó ṣe àwọn olùkẹ́lì mọ́tòlá ẹ̀ta yìí kéré, dúró tì í. Torí pé tọ́ ọba lọ fàfàkúfà ó rí rìkúrì. Kọ́kàn rẹ wá lè balẹ̀, kó lè ríṣẹ́ mí ìfọ̀kànbalẹ̀. Yálà orí jẹ ni àbó orí jẹ, kọ́kàn rẹ ó lè balẹ̀, kó lè síra dáadáa pẹ̀lú Ọlọ́run tó dá ọ. A lè níbi tá a kù sí gẹ́gẹ́ bí èèyàn, ṣùgbọ́n ká má jẹ́ ó jẹ́ bí ẹbọ. Ibi tẹ́sù máa ń fẹ́ ká kù sí níbi ẹbọ, torí pé ó ti mọ̀ pé òun fẹ́ ni táwọn ó jọyọ̀ wọ náà. Ọlọ́run kó má ṣe tiwa bẹ́ẹ̀. Látara àdílé àṣírí kan lọ́lọ́run tún tú fún wa yìí nípa ṣaitan àtàwọn ọmọ ogun ẹ̀, àtọ̀nà tí wọ́n ń gbà sọsẹ́ nínú ìgbésí ayé ẹ̀dá, tẹ́ẹ̀dá ó fi wá gbà wípé àwọn alágbára tó fi wá gbàgbé, kódà Ọlọ́run máa ṣe fún wa débi wípé èèyàn fẹ́ lè sọ pé sọ́lọ́run sì lágbára báyìí. Káwọn tí wọ́n bá gbàgbọ́ nù wọn kí wọ́n lè sọnù. Èṣù náà ni ó máa ṣe gbogbo àwọn iṣẹ́ bẹ́ẹ̀. Abẹ́lẹ́ wọn bá ní tóbi rẹ̀, Ọlọ́run má jẹ́ Èṣù ó jẹ wá lérè. Fìtínà tí ó bá wa tá padà wá dọ̀mọ́ lẹ́yìn èṣù, Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Kalimatani khafifatani.
خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن سبحان الله وبحمده سبحان الله العظيم.
Alhamdulillahi wassalatu wassalam ala rasulillahi wa ba'd. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ́ rẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. A ó gba ìbéèrè ní kankankan. Number one, number two. Fífẹ́yàwó, wọ́n ní èèyàn yọjú sí òbí àwọn obìnrin téèyàn fẹ́ fẹ́, pé mo fẹ́ fẹ́ mọ yín o, wọ́n ní tọ̀ àti rí o. Ṣé obìnrin yẹn ti dìyàwó èèyàn náà nìyẹn? Kọ́ wá máa sùn èèyàn kí èèyàn jọ máa láṣepọ̀? Rárá o. Ìyàtọ̀ ń bẹ láàrin khitiba àti akidu nìka. Khitiba ni pé ọmọ yín wù mí, mo fẹ́ fẹ́. Ìtọ̀ inú wa dùn sí, yóò tún wá lọ́rọ̀ tí ó wà lẹ́yìn yẹn. Bóyá wọn ò ní àwọn fẹ́ mọ àwọn tó bí ọ, wọn ò tí ì fún ọ lọ́mọ yẹn, ṣùgbọ́n bó yọjú yẹn, àwọn ti mọ̀ pé tí wọ́n bá ní sọmọ yín fẹ́ lọ́kọ, bẹ́ẹ̀ ni ẹni tí ó fẹ́ fẹ́ ò ní khatibu ló jẹ́, ó yìí ṣe zawj nígbà yẹn. Ẹni tó propose obìnrin kó ń fẹ́ fẹ́, ó láǹfààní ó lè lọ lé wọn o, wọ́n lè dáná oúnjẹ fún ọ níbẹ̀ kéèyàn jẹun, ó lè fún lẹ́bùn, kódà kó fún lẹ́bùn gbàngàn dá, kó lè ra mọ́ fi tù lójú, kó lè so bí yẹn ṣe jẹ́ nìyẹn. Àmọ́ ìgbà míì ń bẹ nínú ṣẹ̀ríà, èèyàn lè yọjú bá náà kí igi ó sì so. Ọyọjú sílé bàbá ọmọ ọwá nítọ̀ ibi tá a ti wá, àdìbòlẹ̀ ti wá, àti Maiduguri láti wá, wọ́n ní ká yọjú láfíà bá ní Wálẹ̀ yìí pọ̀. Ọmọ ṣé ó wọ náà ó wù ọ́ láti fẹ́? Ó wù, Alhamdulillah, mo so yìgì rẹ̀ fún ọ báwọn. Ẹ sì máa fà kan lọ́wọ́ ókè òtúbà lé lórí, àwọn èèyàn jẹ́rìí sí igi ti so náà nìyẹn o. Èyí tó kù wàlímọ̀ ní èyí tó kù. Kẹ́ẹ̀kọ́ àwọn ṣe rí wàlímọ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú igi. Akó àwọn èèyàn lẹ́nu jọ. Ọ̀dọ́ agbúdọ̀ ṣe o, súnà náà ni. So ti yé. Àmọ́ in tó sọ obìnrin di ẹlẹ́tọ̀ọ́ wa, ọ̀rọ̀ tí bàbá rẹ̀ sọ jáde lẹ́nu pé látòní lọ lágbájá ọmọ mi obìnrin, mo so yìgì rẹ̀ fún tàmọ̀dù báyìí. Tí tàmọ̀dù náà sọ pé mo gbà bẹ́ẹ̀ pé yóò máa jẹ́ ìyàwó mi. Ẹ̀yin tẹ́ wà níjòkó sẹ́ jẹ́rìsí ajẹ́rìsí ọyẹ ẹ̀fí ojúbalẹ̀. Owó ẹ̀bùn sàdáàkì ńkọ́? Sàdáàkì ìwọ obìnrin èló lọ fẹ́ gbà? Kí ló jẹ? Ẹfún kùránì. Gbàtọ́lọ́wọ́ ó sì ṣe ọkùnrin mú kùránì kan lọ́wọ́. Ó ní èyí ńkọ́? Ó ti dá abẹ́. Ìgí ti so náà. Kọ̀ báyìí sọ pé 5,000 ló fẹ́ gbà. Ẹ bá fi sọ pé àrèkó sọ́pọ̀ tá a bá ń padà. Ọwọ́ ni ọ̀dà sóò lè fi 1,000 lẹ̀? Ọ̀yà 1,000 lẹ̀. Tó bá délé ń ṣàlà àmọ̀ san ìyókù. So kò wá ní gbèdéke kọ́sà sán náà ni. Ọ̀dà àjẹyìn ọdún kan tó ti wà nílé kọ́sà rí pé òun má dé òun yẹ òun san òun ṣe gbọ́dọ̀ fún ní owó ẹ̀bùn fẹ̀rẹ̀ yẹn. So tó bá wáyé báyẹn nìkan àti so náà nìyẹn. Ṣùgbọ́n tó bàbá bá sọ wípé tó mo ti rí ọ báyìí ni o, mo fẹ́ rí nǹkan báyìí, mo fẹ́ rí nǹkan báyìí, bàbá yẹn ò sọ pé òun ti fún ọ, ó lóun ti rí ọ ni, kò sọ pé ó ti di ìyàwó ẹ̀. So láàfin mọ ọ̀rọ̀ tó bá jáde ń bẹ̀ ní ó dìtámì pé so ti ìyàwó àbí ó ti di ìyàwó. Ẹran ejò, mùsùlùmí èjèjò, ṣùgbọ́n ejò inú omi àmọ́ ń jẹ. So ti gbogbo ẹran tó bá ti jẹ́ ẹran inú omi jíjẹ ni fún mùsùlùmí. Bákan náà ká dẹdẹ àwọn ẹran inú oko gbàbádẹ̀gbẹ́ tí mùsùlùmí tó bá ké mùsùlùmí ló pa, torí pé nínú ẹ̀kọ́ ó yẹ kí ìdánilẹ́kọ̀ọ́ wákàn jẹ́ pé aláwọn èèyàn ti ń sọ dáadáa ni kéèyàn ó tún dá wọn lẹ́kọ̀ọ́. Ẹni tó bá ń jẹ́ ọdẹ mùsùlùmí tó bá ti fẹ́ yìnbọn kó ṣe bismillah Allahu akbar pa, tó bá ti bá ìbọn máa mẹ́jẹ̀ jáde lára nǹkan bá ta mọ́. So ti yé. So kódà kọ́ ọmọ tètè rí kó ṣe jọ́ mẹ́ta ló tó rí, ànábì ní tí ó bá tí ì márùn ìwọ náà ló ní nǹkan rẹ̀, ẹ lè jẹ́. Ṣùgbọ́n òkété tẹ́ sọ ọ̀rọ̀ pọ̀ lórí òkété, ẹja fi yẹn lẹ̀. Ṣùgbọ́n àwọn ẹran ẹ̀gbẹ́ tó bá ti jẹ́ mùsùlùmí òun ló ṣe kíni o, òun ló pa. Ṣùgbọ́n àwọn ìtàn máa ń nà kéèyàn tó débi ọ̀yàrùgbùlẹ̀ mi yẹn, ìranù nìyẹn o, má bàa jẹ̀yìn o. Kódà ẹ̀yẹ́ rẹ̀ lómi ẹ̀rí mi ẹ̀ tí ẹ̀ ní rámi ọgbẹ́ kankan lára ẹ̀, bí ìgbà jẹ́ pé wọ́n fọ́ ń gi lórí ni. Ẹ̀ kàn sáré, má bá wọn jẹ, má bá wọn jẹ ìtàn kó síbẹ̀ yẹn o. So àfi ló fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń bẹ ọ fẹ́ràn ẹran ẹ̀gbẹ́, yóò ti ní ọ̀nà oko kan, yóò ti láwọn kan lóko, ẹ dákun o, ó ti mọ̀ pé àwọn abúlé yẹn àwọn mùsùlùmí náà wà ń bẹ̀. Irú àwọn táwọn láti bí Ọ̀ṣun kan ẹ̀ sábà ní irú problem báwọn, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn tán ń dẹ̀gbẹ́ ń bẹ̀ wọn mùsùlùmí ni ọ̀pọ̀lọpọ̀ wọn àti lọ́yọ̀ state. Ṣùgbọ́n èèyàn wá lọ nílẹ̀ Ìgbò, ọwọ́ ara ẹran kan tán nà sí kọ́lọ̀ kó ṣàánú. Ẹni tó wà kó fẹ́ máa jẹ ẹran ìgbẹ́ tó bá ti lè dẹ́dẹ́ yẹn fúnra rẹ̀, kó o sì ní ẹni tó jẹ́ mùsùlùmí tó fọkàn balẹ̀ pé ẹ dákun ẹ bá ti ń pẹran o, mo fẹ́ máa rẹran lọ́wọ́ yín. Ṣùgbọ́n ìtàn náà lẹ́sẹ̀ títì yẹn kéèyàn ṣọ́ra láti máa rà, àfi tó bá dáyàn lójú pé ẹni tó pa mùsùlùmí ni. Jákà in tó ń pè ní ẹ̀kún múdù ó ní ìpùrẹ́jú rẹ̀. Àwa la dá ká máa mọ nǹkan ga lérí, so ti yé nílẹ̀ Yorùbá bí àwa la dá lẹ̀. Tí wọ́n bá ní ẹ̀kún múdù ó ní ìpùrẹ́jú ẹ̀, òun lẹ̀kún ẹ̀, òun ló ṣe déédéé orí ẹ̀hún, kò sí nǹkan kan níbi tá a tún mọ òun, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀kún rẹ̀ ní déédéé orí rẹ̀ tó flat lórí ẹ̀hún, òun ni múdù kan. So ti kéèyàn tún ààbù kọ́ mọ́ ìdálẹ̀ kó tún wá sí sunsun hàn, èyí ò záídà ni ó ti lékún. So ti wà báyìí. Ìbéèrè kejì,
Àwọn ẹgbẹ́ bí ẹgbẹ́ bí pàtí bẹ́ẹ̀ wá lọ gbé ráìsì lọ níbẹ̀.
ẹni tá a bá lọ gbéra pé àlà oúnjẹ là fi yọ jákà, bọ́ bá wá tún fẹ́ fún ní nǹkan o lè fún sí. Zakat owó ń bẹ, zakatul fitri oúnjẹ ni èèyàn fi ń jẹ. Ká jẹ gáàlìbù quti alil balad làwọn fuqaha sọ, oúnjẹ tá a mọ̀ pé àwọn aráàlú wa ń jẹ. Mọ́ wàá fẹ́ yọ jákà fẹ́ nìkan, ó wá lọ fún dàbínú, kódà kọ́sàkù kan yóò ní pílẹ̀ àti fẹ́ ṣe lè oúnjẹ gidi ni nílẹ̀ Lárúbáwá. Nílẹ̀ Lárúbáwá nìyẹn. Níbi ìyàwó ẹ̀ fi Dàbínù so oúnjẹ. Lárúbáwá sì ní oúnjẹ ni dàbínù lọ́dọ̀ àwọn Lárúbáwá, oúnjẹ. Ẹ kàn rí bí kọ́ọ̀bù tó ń tó báyìí, wọ́n rà máa fi mú mi sí, ó ti yó. Gbogbo fámìlì ó lè jẹ́ pé tí wọ́n jẹ lénìí dàbínù náà ni wọ́n rà máa mú, ó sì máa yó yẹn o. Kì í ṣe àwọn dàbínù èyí tá a máa jẹ bí àwọn dàbínù téèyàn ọ̀ràn kó tó kan tí ó eléyìí wọn ò process nǹkan kan, wọ́n kàn sá lọ́gbẹ. Ṣùgbọ́n dàbínù odidi company mi bẹ, dàbínù náà gbogbo sẹ́tẹ̀ ń ṣe dàbínù ní varieties dàbínù. So ìmí ọ jẹ kódà yóò mọ fún Ọlọ́run báyìí bí wà tí yẹn ń jẹba tó mọ mú omi sí. Ṣùgbọ́n lọ́dọ̀ wa kò sí bí àrà tẹ́ rí ẹ fi dá, Yorùbá ò rí dàbínù sí sóúnjẹ bí sí ń gá ẹlòmí ò rí dómì sóúnjẹ. Ẹlòmí kí ni pálapàla àní ẹwà ẹ̀bà tó yóò ní oúnjẹ àwọn ọmọ kéékèèké, oúnjẹ tó ọmọ eléyìí sóúnjẹ. So oúnjẹ táwọn èèyàn wa mọ̀ sí oúnjẹ, gàárì, ìrẹsì, ẹ̀wà, ọkà bàbà, àgbàdo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bó tilẹ̀ jẹ́ wípé ntọ́fẹ̀ dàbí pé ó rọrùn tọ́lọ́run bá bòyàn láṣìírí, téèyàn bá fi rẹ́ẹ̀sì yọ jákà, tọ́lọ́run bá bòyàn láṣìírí o, ó tètè máa ń mú dẹ̀kun wá. Bó ṣe ń gbé dé báyìí náà dà sórí iná, tátẹ́gùn bá ti fẹ́ sí báyìí ó ti parí, tó bá ti hó yìí báyìí oúnjẹ ti délẹ̀. Gààrí náà ó ń sáàpù pọ́pọ́sì, bó lè ẹ̀dà sómi ẹmu gààrí ẹfi tẹ̀bà. So ti yé wa báyìí. So ó dáa, wọn ò ní ká fi owó yọ bó ti wùlẹ̀ ọmọ. Bọ́ bá tún wá fẹ́ ṣètọrẹ àánú, kò tún lè fowó kún fún onítọ̀. Wallahu a'lam. Wọ́n ṣe ṣètọ́ níbi ma bẹ́ẹ̀ ni. A rí nínú odidi àwọn àáfàá ń bẹ tí wọ́n ṣe àlàyé nípa alamul jinni wa shayatin. Alamul jinni wa shayatin, ìgbésí ayé àwọn àlìjànú àtàwọn aljin, demons and devils, ìgbésí ayé wọn, àwọn àfáà ṣiṣẹ́ lérí ẹ̀, wọ́n sì wádìí púpọ̀ lérí ala daw'il kitabi wa sunnah. Èṣù lọ́mọ dáadáa, ó sì tún láwọn ọmọṣẹ́ nínú àwọn àlìjànú. So kọ́lọ̀n kí kó ṣàánú wa. Má wàá béèrè pé ta ni ìyàwó ẹ̀. So ti yé. Now ìbéèrè pé ẹni tó máa ń pèrún mọ́sálásí, mo ní kẹ́ má pè ní bọ̀bọ̀. Tó ti yé, ọ̀rọ̀ àbùkù ní sọ́mọ̀ yéèyàn. Ẹni bọ̀bọ̀ kan máa ń pèrún mọ́sálásí, ẹni ń pèrún mọ́sálásí, ẹni àpọ́nlé ni, àgbúrò máa pè ní bọ̀bọ̀ bí ká máa pè ní aláwẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ́yìn ẹ̀yìn ò kákún, nítorí tó kọ́mọ̀ ní campus tẹ́ ǹgbẹ́ bọ̀bọ̀ ó bọ́ ẹnìkan pè mí ní ó bọ́, má pè mí, ṣé mi ò bọ́ ṣe mọ̀ pé nínú campus oríṣiríṣi náà ni ó kó àti ẹni tí ò lẹ́kọ̀ọ́ àti gbogbo ẹ̀ ìwé ó bọ́ ó bọ́ ibò èmi ṣe ó bọ́ yìí àwọn bọ̀bọ̀, ẹ má pè mùsùlùmí ń bọ̀bọ̀. Ọmọ ìyá wa kan nínú Islam tí máa ń pèrún, só ti yé, tó bá ti pèrún tán kì í sábà bárun, wọ́n bá ti gbé kàámọ̀ báyìí àlùwàlá rẹ̀ ó tún já. Irú wọn ẹ̀rí kò tún ní tètè sàlùwàlá torí pé yóò tún mọ̀ rẹ̀ pé sómi tó ń bọ̀, yóò wá dúró títí tí wọ́n fi kírun tán. Nígbà bá kírun tán ní sóyìn yóò tó dá. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní tí ìdẹ̀ ẹ̀sẹ̀ pòun ló jẹ nǹkan kan tó ń jẹ́ kó máa so, torí pé àwọn kan mìíràn téèyàn bá jẹ́ léra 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 báyìí ló máa so, kì í ṣe pòun ló jẹ nǹkan kan, ó kà sáré pé nǹkan yẹn ń ṣẹlẹ̀. Ànábì ní kó sàlùwàlá kó lọ máa kírun rẹ̀ lọ. Tí ìdí rẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀ ní kó fẹ́ sọ, Ànábì ní kó má kó ń bẹ̀. Ó dìbò bá tó gbọ́ pé nǹkan dún ẹ̀hẹ́n, irú sọ́bà yẹn kò sì ní wá. Ànábì ní dúró rẹ̀ ń bẹ̀ máa kírun ẹ lọ. Irú ẹni báyẹn kéèyàn sọ bẹ́ẹ̀ fún ṣẹ̀tọ́ọ̀nù ni ò fẹ́ kó máa ẹwọ ẹ tó pèrún kò sì ní rírun ọ̀kí. Ẹwọ ṣẹ̀tọ́ọ̀nù. Ọlọ́run kó má jẹ́ kí oṣù ó bá wa ṣẹ́jẹ́ o. Náà kéèyàn máa gbọ́ níwùsì obìnrin, kọ́lọ́n kọ́ wọlé àtúntò rẹ̀ kó ṣàánú wa. Kóbìnrin ó sọ̀rọ̀, ká gbọ́rọ̀ obìnrin kì í ṣe haram nínú Islam. Bó tilẹ̀ jẹ́ pé òhò ní ohun obìnrin, ṣùgbọ́n lọ́wọ́ sọ pé kóbìnrin ó dòdì. Wọ́n kẹ́kọ̀ọ́. Àwọn obìnrin ń béèrè question lọ́wọ́ ànábì láyé ànábì sallallahu alaihi wasallam. Àwọn obìnrin ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn sàábé. Kódà rí nínú àwọn sàábé tó pé àáfà àwọn obìnrin ni tó kọ́ wọn lẹ́kọ̀ọ́. Só ti yí wa báyìí, kì í ṣe pé kóbìnrin ó sọ̀rọ̀ òun nìkan tó jẹ́ haram, ṣùgbọ́n kóbìnrin ó máa sọ̀rọ̀ kó fi ohùn rẹ̀ yẹ dá fìtínà ẹlẹ́ in tó súnmọ́ púpọ̀ nínú ìṣesí àwọn obìnrin. Ọkùnrin èyí yí òun padà, bọ́kùnrin ṣe ń sọ̀rọ̀ náà ni ó sì máa sọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n obìnrin, bí ọkùnrin bá tó mẹ́rin níbì kan, ó ní ohun tí ó lò, wọ́n bá tó mẹ́fà, ó lóhun tí ó lò, ó ní bí ó ṣe máa twist ohun yẹn ló fi jẹ́ pé fìtínà ni ohun obìnrin sábà máa já sí nígbà míì. Obìnrin tó wá ń ka ìròyìn, nínú tí ń bẹ níbi obìnrin tó ń ka ìròyìn, pàápàá jùlọ èyí téèyàn ń wò ní tẹlifíṣàn, Wọ́n ti kọ́kọ́ ní wọ́n pè kíníkan ní costume. Káwọn alájì wọ́n bínú. So ní mass communication, ẹni tí ó wọlé tí ó kàròyìn, dressing room kan kọ́ wà, wọ́n kọ́kọ́ dress rẹ̀. Ó ti ní bójú rẹ̀ ṣe gbúdọ̀ rí, ó ti ní bó ṣe gbúdọ̀, nítorí pé wọ́n gbà wípé ohun rẹ̀ nìkan kọ́ ló fẹ́ wò, ó ní bó ṣe gbúdọ̀ máa sojú tí bá ń kàròyìn. Àwọn kìíní yẹn, àwọn tó journalism, mass communication ló lè mọ díẹ̀ ń bẹ̀. Mo bá àwọn tó ń ṣe mass communication gbé dáadáa. Gbogbo ẹ̀ ló ní, ó ní bí ó ṣe sojú tí bá ń kàròyìn yẹn, ó ní bí ó ṣe sẹnu tí bá ń kàròyìn yẹn. Gbogbo àwọn nǹkan yẹn tó ń gbọ́ níbi obìnrin tí ń kàròyìn, kì í ṣe pọ́ùn rẹ̀ nìkan, bí ó ṣe ń ṣeun, gbogbo nǹkan yẹn náà fìtínà. Ṣùgbọ́n àwọn tí wọ́n gbé lànà yẹn kalẹ̀ sáwọn ọmọ Ọlọ́run, ṣẹ̀bẹ́ tó bá mọ́ Ọlọ́run ní ọ̀gbọ̀gbọ́ yẹn mọ́ sojú báyìí, òtòrí pé lè dá fìtínà lẹ̀. Fìtínà yẹn gan làwọn bìlífù páwọn fẹ́ fi pàṣẹ information àwọn, torí pé tí ọba máa sojú súnmẹ́súnmẹ́ báwọn ò ní listen, ò ní fẹ́ gbọ́ nǹkan tí ń sọ. So ọ̀dẹ̀ amọ̀tí bí ìlbàlẹ̀wà, àwọn nǹkan tí àdánwò rẹ̀ tó ti jálé jáko nìyẹn. Ó ti jálé jáko, sọgbọ́n tó fẹ́ dá sí bí wọ́n ṣe máa. Kódà àwọn tó bá lò jáàbù, ẹlòmí àwọn mọ̀ cast news ní NTA gangan, ẹ̀rì tó bá lò jáàbù náà, ó gbúdọ̀ máa sojú bá náà. Tábà ní àtọ́ bá lò jáàbù, ẹlòmí ó tún gbúdọ̀ ra yọ bí nǹkan kan lẹ̀ níbi ìjáàbù náà tí ó tún attract àwọn èèyàn láti fẹ́ gbọ́ nǹkan tí tó ń sọ. So ìyẹn ó wà ń bẹ̀. Àfi tá a bá fẹ́ tanra àjọ lọ́yà kù, àfi tá a bá fẹ́ tanra àjọ lọ́yà kù. So ìdán gbogbo àwọn nǹkan yẹn Islam ò nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n mass communication, kódà kó sílẹ̀ Lárúbáwá, ẹ tún lọ fi yún kún kìíní yẹn, general rule ní everywhere in the world. Kódà àwọn èèyàn tó ń ṣe mass communication tó ṣe pé Lárúbáwá náà fi ń ṣe, gbogbo nǹkan yẹn náà ni wọ́n ń kọ́ níbẹ̀. Tó bá gbọ́ news ní ìsìnbáyọ̀, gbọ́ Al Jazeera, tó tí Lárúbáwá gan, obìnrin Lárúbáwá ní sọ wọn náà rí bí ó ṣe máa ṣe. Gbogbo kí nìyẹn ti wà nínú ẹ̀kọ́ tí wọ́n kọ́. So tá a bá fẹ́ yí padà, ọ̀rọ̀ Islamization of knowledge ló déhùn, iṣẹ́ tó pọ̀ ni. Ṣùgbọ́n for now, bọ́n ṣe ń ṣe náà nìyẹn. Ṣùgbọ́n mi wá máa ń bẹ tíyàn bá wá fẹ́ sá níbi fìtínà yẹn, bóyá kéèyàn gbọ́ orí rédíò ní ìsòrí rédíò, dọ́ràrù yẹn, aburú yẹn ó sì dínkù díẹ̀, torí pé òkúkú ní rí ohun rẹ̀ ní lọ ń gbọ́. So ti wà báyìí, so yíò fẹ́ fúyẹ́, ṣùgbọ́n fìtínà náà ni, kò sí méjì mbẹ̀, torí pé ẹni tí ń kàròyìn, wọ́n mọ̀ mọ̀ train ẹ̀ náà kọ́ mọ́ twist ohun rẹ̀ yẹn. Ó ti ní bóun ó ṣe máa lọ, bí ó ṣe máa wá, bí ó ṣe máa gbogbo ẹ̀ ló lẹ́kọ̀ọ́. So gbogbo táwọn dẹ̀ ń ṣe tán fi ń polówó profession wọn yẹn, tá bá fojú ẹ̀sìn wo, ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn bẹ tẹ́sìn ò faramọ́, ṣùgbọ́n àwọn ò gbé lórí ẹ̀sìn. So ti wá báyìí, àwọn ò gbé lórí ẹ̀sìn rárá. Bọ́pọlọ wọn bó ṣe bẹ́sù ṣe darí ọpọlọ wọn sí làwọn gbé tí wọn kalẹ̀. So tó bá ti wá rí bẹ́ẹ̀, tẹ́ pé bùkátà sí béèrè sí pé kó o ní bùkátà kó o gbọ́ròyìn, ọ wàá rò wípé àbí kó o fẹ́ kan lísìn sí rédíò, àbí kó o ka pépà, àbí kó o ṣe lọ́nà kàbọ̀ náà mi. So èyí tó bá wá bùkátà pé kó o gbọ́ ìpégbà mí bẹ, èyàn lè mọ gbọ́ tẹlifíṣàn gbà mí, kó dákẹ́ kó o mọ gbọ́ ohun yẹn nìkan. So máa mà kán fattaqullaha mastata'tum, nínú àwọn fìtínà tá a bára wa ń bẹ̀ nìyẹn. So ti yé. So fàdọ̀rúra tó kọ́ da olùkọ̀dàríà, ẹlòmíì ń bẹ tó yẹ pé ó rọ́gbọ́n dá sí. Lọ́pọ̀lọpọ̀ ọgbà bí èèyàn ṣe máa ń sá fáwọn nǹkan kọ̀ọ̀kan, èèyàn gbúdọ̀ ó rí pé ó gbúdọ̀ wà current. Bóyá àfáà ti máa ń sọ̀rọ̀, ó gbúdọ̀ wà current láti mọ àwọn nǹkan tí ń lọ. So látara àdí eléyìí, ó fẹ́ máa ní bùkátà sọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan kọ̀ọ̀kan láti fẹ́ gbọ́, láti fẹ́ mọ̀. So o ti wá mọ̀ kébi tó ti fẹ́ mọ̀ ohun fìtínà wà ń bẹ̀, làlúrí tó wá gbé ọ débẹ̀ ò ní tayọ ibi tó mọ àdọ̀rúra tó kọ́ darú bí kọ̀dàríà. Ṣùgbọ́n kò sí iyèméjì ń bẹ̀ o, fìtínà lè ti bẹ̀ jáde o. Ẹlòmíì tíyàwó rẹ̀ ń cast news lórí pé ń kàròyìn náà ti gbà lọ́wọ́ pẹ̀. Kódà bàbá olówó mi ọmọ ọmọ wa lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ìsábà rí ilé ọkọ gbé. Ẹ má bínú Alájí o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ìsábà rí ilé ọkọ gbé. Tí wọ́n bá sì fẹ́ rí ilé ọkọ gbé, ọkọ yóò ṣe sùúrù púpọ̀, torí pé yóò sọ pé ìgbà tóun bá ti wà lórí tóun cast lọ́wọ́, má rò pé ìyàwó rẹ̀ ló ń sọ̀rọ̀. Ara àwọn tó wà ń bẹ̀ nìyẹn, má rò pé ìyàwó rẹ̀ ló ń sọ̀rọ̀ gbà yẹn. Tóun bá délé níyàwó ẹ̀, ṣùgbọ́n tóun bá ti wà lẹ́nu iṣẹ́, ìyàwó ẹ̀ kọ́. Ẹni tó wọ́n pè òun ló wá ń kọ program kan, wọ́n ń invite ẹnìkan kó wọn àtẹniyẹjọ máa sọ̀rọ̀. Bí ó bá sọ́ra gan, ẹ̀rí yóò tún wá ń tèkì ẹni yẹn, ó tún lè fẹ́ wọn fọwọ́ gba lẹ́gbẹ̀ẹ́ gan. Ọkùnrin mi ni o.
Ìwọ lọkọ ló sì wéyàwó rẹ̀ nílé gbà kí ni gbogbo ẹ̀? So ìwọ lọ mọ tó bá débẹ̀ tó sì yọ̀ǹda rẹ̀ kọ́ wà ń bẹ̀, ọwọ́ rẹ̀ ló kù sí náà nù. So kọ́lọ̀ kó ṣàánú wa. So fitna wà ń bẹ̀, kò sí èméjì ń bẹ̀. Tọ́ bí lọ́rọ̀ rí bá ti wá gbà náà ni èyí ó ṣe ṣe. Kọ́lọ̀ kọ́ látó bí kó ṣàánú wa. Now number 7, number 9 ló wà, yóò fi gbogbo ẹ̀ kíkọ́ sírò. Bó tilẹ̀ jẹ́ wípé ká tó lè agree pé nǹkan kan ò jẹ́ èèyàn ó kírun yọ̀pẹ́ o. Ẹ jẹ́ ká lọ kíyèsí nǹkan yẹn o. Bọ́ bá wá fẹ́ bọ́ tán, kéèyàn fọkàn kí, kéèyàn fi ọkàn, kéèyàn fi kí, tí èèyàn fi wá jẹ́ pé èèyàn wà jẹ gbogbo òun, gbogbo àsìkò òun wà lọ́mọ yẹn lọ́wọ́. So tó bá wá rí bẹ́ẹ̀, kálẹ̀ nìyẹn ò mọ̀, yóò tó bá ti délé yóò kí gẹ́gẹ́ bí ẹni tó wà nílé. Ẹni tó ní kán wá dàbọn kọjá, ẹ sọ fẹ́ nìyẹn pé in tó ń gbàgbọ́ lòún gbé kalẹ̀ o, in tèmi gbàgbọ́ òun ni kí n búra pẹ̀lú Al-Qur'an, kí n búra pẹ̀lú Ọlọ́run. Tó bá wá sọ wípé a jẹ́ pé ìwọ ló gbé, kódà ó lè fọlọ́pàá mú pé ọba ò ló kọjẹ́, tí ó bá ti lè establish pé wọ́n ló mú. So ìdí ìyẹn tó yẹ káwa mùsùlùmí náà, ẹ jẹ́ wọ́n máa mọ̀ wá sí mùsùlùmí níbi tá a bá wà. Tá bá ti mọ̀ sí mùsùlùmí ò ní kódà àwọn góòtù máa sọ pé ẹ jẹ́ kálájì tí wọn káwọn fi Kùránì káwọn fi búra, àwọn náà ó ti máa sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tó bá ti di pé bẹ́ẹ̀ ẹni bẹ́ẹ̀ mi ṣe wáyé mùsùlùmí tèmi, èmi ò fẹ́ràn kan sọ̀tá gbogbo ẹ̀ náà, tó bá dirú John náà wọ́n ó fi nǹkan yẹn náà wọ́n ó fi lọ. So ti yé kọ́lọ̀ kí kó ṣàánú wa. So oníbèrè kan béèrè pé ǹjẹ́ èèyàn lè yọ jákà? Ṣé nọ́mbà 9 ni? Ok. Wàlúùsàlám. Ọkùnrin tó jẹ́ in tó dáa jù kóbìnrin ó mọ̀ nípa iṣẹ́ abẹ dáadáa, ló fi jẹ́ pé àwọn ọmọbìnrin wa tí Ọlọ́run bá fún wa nígbà láàyè, ká jẹ́ kí wọ́n lẹ́kọ̀ọ́ nípa ètò ìmọ̀ dókítà. Àǹfààní tó pọ̀ ó wà ń bẹ̀. Bó tilẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin tán lọ sí medicine náà, wọ́n máa ń sá, wọn ì fẹ́ láyà. Àwọn surgeons, àwọn tán máa ń ṣiṣẹ́ abẹ, ọkùnrin ló pọ̀ jù. Ọ̀gọ̀rọ̀ àwọn obìnrin wọn ì láyà, wọ́n fẹ́ máa ń sá fún nǹkan yẹn. Ọkùnrin ló sábà máa ń specialize lérí nǹkan yẹn, tó yẹ pé kò sí bẹ́ẹ̀ sí lọ bẹ́ẹ̀ sí bọ̀ náà, ọkùnrin náà ni yóò padà wá ṣe. Ṣùgbọ́n kí á gbìyànjú, kì í ṣe pé kò sí nínú àwọn obìnrin wọn wà o, ṣùgbọ́n wọn ò pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn bí kán lọ specialize síbi ọ̀rọ̀ ọmọ wẹ́wẹ́, torí ọmọ, torí iṣẹ́ ilé, torí àwọn tí ó specialize ẹ̀ sí gynecology àbí àti surgery. Doctor ni ó wà demanding pé ọkọ ẹ téèyàn bá wá ní ìyàwó, ló fi jẹ́ pé ẹni tó bá fẹ́ doctor, doctor yẹn nìkan náà ó gbúdọ̀ kún ọkọ rẹ̀ lọ́wọ́ kọ́kọ́ tún níyàwó kejì. Torí téèyàn bá ti lè fẹ́ doctor tó ní kéèyàn má fẹ́ yàwó mi, ẹni ibi ni doctor tó sì lóun fẹ́ ṣiṣẹ́, ẹni ibi ni. Tó bá fẹ́ ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́, kò lè ráyè fọ́kọ yẹn dáadáa, kò lè ráyè fún dáadáa, kò sì lè ráyè fọ́mọ dáadáa. So tọ́kọ bá ti ní ìyàwó mi tó ń sájẹ́ bí housewife ń tiẹ̀, bí bá ń ta nǹkan kan kó ti pé inú ilé náà ní gbogbo tiẹ̀ jọ mọ́, Alhamdulillah. Ṣùgbọ́n wọn ò ní fẹ́ gbà, yóò ní òun ó gbọ́mọ ọ̀dọ̀, ẹ wà kò sí ọmọ ọ̀dọ̀ dàbí ìyàwó fọkùnrin. Ẹ rí pé kíní yẹn ó pé òun kò pọ́kùnrin, ṣe ọlọ́mọ kí ọmọ ọ̀dọ̀ mọ́lẹ̀, yóò ní òun ọmọ sanwó ọmọ ọ̀dọ̀ yẹn, àwọn ìmọ̀ràn tó wọ́n mọ̀ mú wá nìyẹn, yóò ní kọ́ mọ́ níyàwó mi. So ká ní àwọn obìnrin tí wọ́n kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ abẹ, ó dáa púpọ̀. Ṣùgbọ́n tí ó bá sí obìnrin, ọkùnrin náà ni ó ṣe. Ad-darura tubihul mahdhurat, ọkùnrin náà ni ó ṣe. Bó tilẹ̀ jẹ́ pé kọ́ ó wà níbi iṣẹ́ yẹn, àwọn àdáàbò wà ńbẹ̀. Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ abẹ fún yẹn níbì kan, gbogbo ara rẹ̀ ni wọ́n bò, òdó bí láti fẹ́ ṣe abẹ yẹn nìkan ni wọ́n sílẹ̀. Àbí ẹ̀kọ́ náà ṣe máa ń ṣe. So kìí ṣe pé bóyá yóò wá ọfẹ́ ṣiṣẹ́ abẹ fún yẹn kùn ọwá sí gbogbo báyà rẹ̀ lẹ̀. Ibi tá ti fẹ́ ṣiṣẹ́ òun náà ni wọ́n sílẹ̀ tí wọ́n ti ṣiṣẹ́. Àwọn ẹ̀kọ́ yẹn náà wà níbẹ̀ fáwọn tó bá fẹ́ lò. So kò bá wàá jẹ́nú àwẹ̀, kò bá má jẹ́nú àwẹ̀, kò sí láì fi bẹ́ẹ̀. Làlúrí ipò fẹ́ gba ẹ̀mí là ó nìyẹn. So Ọlọ́run kò bínú, àfi tóun náà bá ń tayọ àlà lọ́lọ́, torí pọ́lọ́run ránìyàn rẹ̀, so ni wọ́n tó kọ ẹ̀ṣẹ́ lẹ̀ fún òun náà. Ìbéèrè tí oníbéèrè béèrè, wọ́n ní ǹjẹ́ mùsùlùmí lè ra share sí àwọn company? Bẹ́ẹ̀ ni, tó bá ti jẹ́ pé company yẹn, tó bá ti jẹ́ company tí wọ́n ń produce ń bẹ̀, tí ó bá tako ìfẹ́ tọ́lọ́run.
Tí ó bá tako fẹ́ tọ́lọ́run. Àwọn àlàyé kan ń bẹ lábala yìí, inshallah tá ṣàlàyé ẹ̀ lọ́la. Torí pọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó kàn sọ generally pé èèyàn ò lè ra share, haram nílá, èèyàn lè ra share síbẹ̀. So ti yé. Ṣùgbọ́n àwọn conditions míì ń bẹ táwọn míì máa ń gbé kalẹ̀ tí ó bá ti Islam. Àwọn míì dẹ̀ ń bẹ tó gbé condition wọn kò tako ti Islam. Èèyàn lè ra share dáadáa. A ní mudaraba, a ní musharaka náà nínú fiqh, Islamic finance ó wà ń bẹ. So èèyàn lè ra share, ṣùgbọ́n pẹ̀lú àwọn àlàyé, kó má jẹ́ pé ilé tán ti ń pọtí ìbẹ̀rẹ̀ lọ ra share sí. So ẹjọjọ ìwọ náà lẹ́sẹ̀ pẹ̀lú àwọn nǹkan yẹn nìyẹn.
Tó bá jẹ́ báǹkì lèèyàn wà rà sí ńkọ́?
Àyìn náà ti sọ, mo ti sọ pé tí èbá ṣe tó takò fún Ọlọ́run, èyí tán ṣe ń bẹ̀rẹ̀ takò fún Ọlọ́run. Wọ́n ní téèyàn bá ń kírun nu mọ́sálásí, wọ́n ní à ń kírun nu mọ́sálásí, kọ́lọ̀n kó ṣàánú wa, kọ́lọ̀n kó sọ wa ń bẹ̀. Ẹnìkan bá ṣàyèdè ṣubú lórí ìrun, bó ṣe ṣubú lulẹ̀, wọ́n ní ṣé àáfi ilẹ̀ bẹ́ẹ̀ tá mọ̀ kírun lọ, tá bá kírun tán látọ̀ àtẹ́ǹdì sí ni àbíbò? Rárá o. Ṣe báwọn kan tó lẹ́gbẹ̀ẹ́, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn ni kí wọ́n lọ àtẹ́ǹdì sí, kí wọ́n kán treat ẹ̀, kán gbé jáde, tó bá bùkátà kán gbé jáde, tètè gbé lọ sí ìtọ́jú, ìrun wọn máa lọ. Àmọ́ gbà míì wọ́n á máa ń ṣẹlẹ̀, ìmáàmù gan ti ń kírun, ọkàn rẹ̀ gan ò síbi irun, ọkàn gbọ́ gbáà, òun náà ti bẹ́ta, ìmáàmù ti òun náà ti bẹ́ta, kí ló irú ẹ̀yìn náà ó ti kọ́kọ́ gbóná, irun yẹn ti wó. Ibi sáà ti máa ṣẹlẹ̀ ní tí ìbá pé mọ́mù tó àfọkàn sírun, tó bá gbọ́ gbà lójijì, òun gan ojú wíńdò ó ti bẹ́ta. So irú tẹ́gbẹ́ mọ́mù ló ṣubú, wọ́n gbé kúrò bẹ́ẹ̀ náà ẹnìkan máa kọ́ntínú. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà àwọn èèyàn ẹlòmíì ò ní àmọ́ tó níbi tó dúró sí wọn, àmọ́ nǹkan tó ṣe bóyá bẹ̀ gan ni kú wá kó o tó bọ́ wájú. Ṣùgbọ́n bí tẹ́sí bá ti yá àwọn èèyàn bí ṣe ẹnìkan ó bọ̀ síbẹ̀, wọ́n mọ̀ bá ìrun yẹn lọ. Wọ́n èyí sóbin, wọ́n máa kọ ìbéèrè wọn tí a bá ti ká tó bẹ̀rẹ̀ gan ló ti fi béèrè wọn ránṣẹ́ wájú. So àwọn ọkùnrin á ní ká máa béèrè ni kó lè jẹ́ pé béèrè tàwọn obìnrin nìkan ni wọ́n máa kọ́, á lè dáhùn ẹ̀. Torí pé mo rí pé àwọn ọkùnrin míì ń kọ ìbéèrè, wọn ó tètè wá fi wájú. So wọn ò ní jẹ́ káwọn ká lè dáhùn ìbéèrè àwọn obìnrin. So tàwọn obìnrin nìkan ni ká máa mú wá, àwọn ọkùnrin ká máa béèrè ìbéèrè wa. Ọjọ́ ti lọ.